Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú dédé ìwòyí. Ẹ mọ̀ pé mo máa ń wọlé wẹ́rẹ́ bí èjì òwúrọ̀ ni. Mo máa ń wọlé wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mo ní kí n sáré wá ṣe show yìí ni. Mo mọ̀ pé àwọn èèyàn lè máa sùn, àwọn èèyàn kan lè máa pọ̀. Bẹ́ẹ̀ mo ní kí n wá sáré wá ṣe show yìí ni. Ẹ káàsán, ẹ káàsán. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú dédé ìwòyí. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sí orí ilẹ̀ ọlọ́ràá. Ẹ káàbọ̀. Ẹ káàsán. Àwọn ọ̀rọ̀ kan ni mo kọ́kọ́ fẹ́ sọ. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Dáre Olúwadámiláre, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Àṣàbí, ẹ káàsán máa. Ẹ káàsán, ẹ káàsán. Princess, ẹ káàsán. Number one, lórí shabarikolo.com, gbogbo ẹ̀yin tí ẹ ti register síbẹ̀, ẹ ní láti send friend request sí àwọn tó bá ti send friend request sí yín, ẹ máa accept ẹ, because ẹni tí ẹ bá accept friend request ẹ, ẹ lè rí picture ẹ. Ìdí ẹ̀ ni wípé àwọn kan wà lórí Ṣàbàríkòlò yẹn tó jẹ́ wípé wọn ò fẹ́ kíyàwó àwọn rí àwọn, wọn ò fẹ́ kọ́kọ àwọn rí àwọn, so àwọn pictures wọn láti wà private. You can only view picture of a particular profile tó bá ti accept friend request ẹ, tí ìwọ náà dẹ̀ ti accept friend request ẹ, torí tó bá send friend request ẹ síyàn, téèyàn bá wò ó, tó bá jẹ́ pé ẹni tó mọ̀ ni, ó lè má accept ẹ, but o ò lè rẹ ẹ lè rí picture obìnrin kó display àbí picture ọkùnrin. Ẹ máa kọ́kọ́ jẹ́ ọ̀rẹ́ onítọ̀hún kó tó lè rí picture ẹ̀. So tó bá fi picture síbẹ̀, you can private your picture. Kò ẹni tó bá fẹ́ jẹ́ kó rí picture ẹ̀ ló máa rí picture ẹ̀. And please feel free to register on shabarikolo.com. Mo máa máa ṣe àwọn ìkọ̀ọ̀kan lórí program mú tí mo fẹ́ ṣe lénìí, tẹni tó bá ní interest bẹ́ẹ̀. Mi ò ní gba owó tí mo máa gbà lórí shabarikolo.com. Shabarikolo.com, yeah, when you register, you can hide your picture. Whoever tó fẹ́ kó rí picture ẹ ló máa rí, and you have to upload your picture for you to be able to kí account ẹ kó lè wà active. Ó láti register, wàá fi picture ẹ síbẹ̀, wàá upload picture síbẹ̀. Pàápàá ẹ̀yin obìnrin, ẹ lọ register síbẹ̀, ó wà safer. Nǹkan tí mo rí ni pé àwọn obìnrin tó wà older ń sìn, wọ́n ń register síbẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ ni ò ní lè pè sórí show nítorí nǹkan tí ayé ẹnu ayé máa sọ. So shabarikolo.com is the safest place fún ẹ láti register. And don't be particular about your picture, because nobody will see your picture except your friends, except ẹni tó bá fẹ́ jẹ́ kó rí picture ẹ. Is www.shabarikolo.com. Mo dẹ̀ ti sọ wípé, Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fànábì àtolúwa bẹ̀yìn, mo fẹ́ bá yín sọ̀rọ̀, mi ò ní dáhùn, mi ò ní gbọ́. Follow the protocol. Go and register on www.yinkatntconsulting.com tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Otherwise, mi ò ní gbọ́. Ẹ jọ̀ọ́, mo ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ, mi ò ní interest. Ìyẹn gbọ́ tìta òjòkó. Mo ń wá ẹjọ́ fún ẹ̀yin ọkùnrin. Ó ní nǹkan tí mo tún fẹ́ sọ. Lóòótọ́ lóòótọ́, mo fẹ́ kẹ́ máa empathize pẹ̀lú àwọn ọkùnrin, àwọn obìnrin kankan, àbí bíyà sympathize pẹ̀lú wọn náà ni. Gbogbo obìnrin kọ́ ni okó máa ń wù dó. Àìsàn dẹ̀ ló máa ń bá wá. Bóyá obìnrin tí level testosterone ẹ̀ àbí estrogen ẹ̀ tó low, okó máa ń rùn sí wọn. Wọn ò kí ń fẹ́, ẹ mọ̀, ara wọn, libido wọn high, ó low. Obìnrin tó bá ń wà ní low mood all the time, okó máa ń rùn sí wọn. So ẹ máa ní sùúrù pẹ̀lú wọn. Then ìwọ obìnrin tó bá ti find ara ẹ bẹ́ẹ̀, ìwọ náà láti lè tiraka kó mú ara ẹ jáde kúrò nínú mood yẹn, because on a more serious note, ìwé sọ wípé, research sọ pé ọkùnrin láti máa dóbò 21 times in a month, 21 times in a month. Ara ẹ ò lè gba. Tá bá divide 21 times yẹn ní ẹ láàrin ọ̀sẹ̀ 4, ara obìnrin mi ò lè gbà. Jọ, kí ló ní pé kí wọ́n ṣe? Ọkùnrin dẹ̀ ń láti da àtọ̀, tó túmọ̀ sí wípé wọ́n láti wá o need helper. Ìwọ obìnrin tó bá ti find ara ẹ nínú situation pé o máa ń wà low mood, o wà depressed, o kò wà sára ẹ, honestly, o need helper. Àwọn ọkùnrin, àwọn obìnrin ń sunkún, pàápàá àwọn ọkọ tó ti meet èèyàn lórí Ṣàbàríkòlò tó wá ń fún mi ní report. Àwọn obìnrin ń sunkún, kò sí okó nígboro. Èyí tẹ̀yin dẹ̀ ní lọ́wọ́ yìí, ẹ̀yin tí ara yín ò gboko, òun lẹ fẹ́ hold on to. Kò lè possible bẹ́ẹ̀. Wọ́n láti bá yín do, nítorí kò sóko nígboro. Èmi ò encourage pé kọkùnrin ṣàgbèrè bẹ́ẹ̀, kò sí okó ní ìgboro. Ìwọ obìnrin tí o ti find ara ẹ nínú pé o wà low mood, tẹ́ pé testosterone level àbí estrogen level ẹ ti drop, agbára ẹ ò gbé okó, Àbí o wà nínú oyún, àbí o ṣẹ̀ bímọ, o ò lè dóko, o nídìí èèyàn tó máa help ẹ, because ọkùnrin ò lè mára dúró 21 times. Ọkùnrin láti lè máa dóbò lóṣù. Ẹ má wà selfish, ẹ má joyè àdánìkan jẹ. Gbogbo ẹ̀yin ìyàwó, pàápàá èyí tó wà nínú oyún nínú yín, èyí tó ṣẹ̀ṣẹ̀ bímọ nínú yín, èyí tó breastfeed ọmọ nínú yín, ọkùnrin ò lè mára dúró. Wọ́n ní àfi tẹ́ bá fẹ́ jẹ́ kán kúkú òjijì. 21 times lọ́n láti máa dóbò lóṣù, divided by four, that is four, that is about six six, five point something or six times láàrin ọ̀sẹ̀. Even ìwọ ìyàwó ilé gan, ṣó o lè dóko láàrin lẹ́ẹ̀mẹ́fà láàrin ọ̀sẹ̀? And tó bá fẹ́ kọkùnrin wà healthy, ọkùnrin láti lè dóko dóbò ó pọ̀ jù ní at least lẹ́ẹ̀mẹ́rin ẹ̀ márùn lọ́sẹ̀. Ṣé ẹ lè ṣe? Ẹ lè ṣe? Ìgbà tẹ́ ẹ bá lóyún, ṣé ẹ lè ṣe? Ẹ rí pé Ọlọ́run tó sọ wípé mẹ́ fún mùsùlùmí, ọba ṣèkọmákù ni. Ó ti plan ẹ̀ sílẹ̀ pé mẹ́ lọ́lọ́run wí nínú mùsùlùmí. Ọlọ́run ọba 100% ni. Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe dáradára ni lọ́nà yẹn, torí wípé ẹ̀yin ìyàwó tí ara yín ò gba oko, ara àwọn obìnrin mi ò gba oko lóòótọ́, ara àwọn obìnrin mi ò kì í move sóko lóòótọ́, ara àwọn obìnrin mi ní ìlú yìí, wọ́n ní bó ṣe máa ń ṣe, wọ́n máa ń fún wọn ní testosterone injection or booster. Tó bá lọ complain pé bóyá ara ẹ̀ ò kì í move fún doctor, ó ní nǹkan tó máa ń ṣe. But àwọn obìnrin mi ò rí sárùn. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ rí sárùn, ṣé kí ọkùnrin má dòko kó má dóbò míì ni? Ọkùnrin á dóbò míì, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Ẹ ó ń doyin nìkan lásán gan, ara wọn ò lè 21 times in a month náà láti máa dóbò náà, láti máa da àtọ̀ lára wọn. Ẹ̀ẹ̀mélòó náà fẹ́ máa ṣe súpì? Ẹ má gbàgbé pé ratio ọkùnrin sí obìnrin ó pọ̀, obìnrin ti pọ̀ ju àwọn èèyàn jẹ́ orí tẹ sí Northampton yẹn. Àwọn obìnrin sunkún okó ń bẹ̀ nísìn ní Northampton. Kò sí, kò sóko ní Northampton, wọ́n sunkún okó ní àtẹ̀tí gbọ́ ti Scotland tiẹ̀ ti settle ní àwọn area kan ní London, ní àwọn area kan ní Nàìjíríà, kò sí okó. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ẹ ó dán tu oko yín, ẹ tún fìyà jẹ oko yín, ẹ jẹ́ kó dóbò ńlé. Kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Kò sóko, oko ti scarce. Ẹ̀yin tẹ́ wà nínú ilé gan, tí ìyá ọkọ yín ń ṣe dáadáa gan, ẹ máa jẹ́ kí wọ́n máa kọ́ tiẹ̀ máa. There is love in sharing. Ẹ lè dá oko yìí dó tán, ẹ jẹ́ kí wọ́n do títí dìgbà tí ó máa dẹnu kọlẹ̀. Wọ́n bá ti ń wọ bíi 16 sí wọn bá lágbára òbò tí wọ́n lè ṣe, ẹ jẹ́ kí wọ́n do dáadáa kán tó bá máa fi wọ bíi 60, tó bá máa dẹnu kọlẹ̀, àmọ́ pò ti dẹnu kọlẹ̀ ńbẹ̀. Bá àsìkò ìgbà ara là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn. Kò sóko níta. Ó kàn yẹ pé àwọn obìnrin kan àlùsí ni wọ́n bá tún rókó, wọ́n á tún gbówó lé pé kò sóko níta. Èyí tẹ́ ó dàn tí okó, ẹ̀yin tẹ́ ti bímọ, nígbà tẹ́ ń tọ́mọ lọ́wọ́, ẹ jẹ́ káwọn ọkọ yín kọ́, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ service àwọn òbò tí ò rí okó. Àsìkò tẹ́ ń breastfeed lọ́wọ́, tí ẹ̀jẹ̀ sì ń dà nídìí yín, ẹ jẹ́ kó fi yẹn service àwọn òbò tí ò rókó. Wọn ò ní gbé lọ. Mo ti sọ fún yín wípé àwọn ìyá 50+ kan wà tí wọ́n ń sunkún okó. Àwọn ìyá 50+ kan wà tí wọ́n ń sunkún okó ń sìn. Àwọn ìyá 55+, àwọn yẹn ò lè dá lé yín rú. Kọ́kọ́ bá yín service àwọn ọkọ yín ni, kọ́ dẹ̀ fi wọ́n lẹ̀ padà fún yín. Nígbà tẹ́yin bá sọ wípé ara yín, mood yín ò dóko, ẹ̀yin ní mood yín ò dóko, ẹ̀yin ní ara yín ò yá sóko, ẹ̀yin ní tó bá fún yín lówó, wọn ò lè do yín. Àwọn eléyìí ready, ẹ gbàgbé ẹ̀. Adùn Lucy, ìwọ kọ́ ló máa sọ pé HIV wà ń ta. Àwọn eléyìí gan, wọ́n ní ẹ̀kọ́ lórí HIV ju wọ́n gan lọ. Wọ́n ní ẹ̀kọ́ lórí HIV ju wọ́n gan lọ. Àwọn mo láwọn obìnrin tó ń ready láti fowó dóko. Ẹ̀yin ọkùnrin tí ẹ̀yin obìnrin tó jẹ́ pé tí wọ́n bá fún yín lówó, ẹ̀ lè dóko. Ẹ mo congratulations. Àwọn ọkọ wà tó ń ready láti fi owó dóko yìí, láwọn àgbàlagbà tí kò sóko fún. Ìyẹn tún láyè, ìyẹn tún jókòó. Ṣé wá rí ẹ̀yin obìnrin kan tí ọkọ yín fi òyìnbó gbàwé, tó wá ń sọ fún yín pé òun máa fòyìnbó lẹ̀ wá fẹ́ yín, ẹ má tanra yín. Ẹ gbàfẹ́ lẹ́dàá yín. Ibi tí ọkọ yín bá ti fẹ́ yín sí, ẹ jẹ́ kó wá máa dó yín mọ́bẹ̀. Bá a ṣe lè treat àwọn èèyàn obìnrin wa dúdú Tá a máa fi wọ́n gbàwé, táwọn ọkùnrin máa fi wọ́n gbàwé tó máa dump wọn. Òyìnbó ò ṣe dump bẹ́ẹ̀. Òyìnbó ló tó bá mọ àti wáyé ẹ, ó lè mọ àti padà ẹ. Tóyìnbó bá fún ẹ níwèé, tó ti lọ promise ìyàwó ẹ pé má worry, tí bá ti gbàwé lọ́wọ́ ẹ, máa filẹ̀, mò ń bọ̀. Òyìnbó ò ṣe dump bẹ́ẹ̀. Á bàwí ọwọ́ ẹ yẹn jẹ́, ohun tó fún ẹ ìwé yẹn lè gbà padà lọ́wọ́ ẹ. So ìwọ tó tí ọkọ bá fẹ́, tí ọkọ ẹ fi òyìnbó gbàwé, tí ọkọ ẹ fẹ́, tọkọ ẹ ń fẹ́ òyìnbó lọ́wọ́, tí òyìnbó ti bímọ fún láti gbàwé, tó wá ń promise ẹ pé má worry, it's only a contract, I'm coming back to you, má tanra ẹ. Ibi tó fi ẹ́ sí, ṣáà wà níbẹ̀, kọ́ máa wá máa dú ẹ mọ́ bẹ̀. Ibi tó fi ẹ́ sí, kó gbà fọ́lọ́run. O ò lè override òyìnbó nínú ilé ọkọ ẹ. Má tanra ẹ o. Sórí àwa la máa ń jẹra wa lẹ́sẹ̀, àwa tá a jẹ́ dúdú, àwa tá a jẹ́ dúdú la máa ń fìyà jẹra wa. O ò lè override òyìnbó, ìwọ dúdú, o ò lè override òyìnbó nínú ilé ọkọ ẹ. Ó ti fẹ́, ó ti fẹ́ ná, àfi tó bá wu òyìnbó yẹn láti fi ọkọ ẹ lẹ̀ fún ẹ. But tó bá sì ń fẹ́ ọkùnrin yẹn, sórí ọdún 2, ọdún 3 tí ọkọ ẹ promise ẹ pé má worry, máa wá bá ẹ, ó ń tọ́ra ẹni kò wá. Ibi tó fi ẹ́ sí ni kò jókòó sí. Òyìnbó yẹn tí ò bá tí ì ṣetán pẹ̀lú ọkọ ẹ, ọkọ ẹ ò lè lọ anywhere. Tí òyìnbó yẹn ò bá tí ì fi ẹ́ lẹ̀ ẹ, ọkọ ẹ ò lè lọ sí anywhere. Tóyìnbó yẹn bá sì ń gbádùn oko ọkọ ẹ, tó bá tọkọ ẹ bá tiẹ̀ wá lọ jẹ́ tó lóko lọ́wọ́, tó kó ẹ dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ẹ jọ nítorí Ọlọ́run, òyìnbó yẹn ò lè fi ọkọ ẹ lẹ̀. Ẹjọ́ máa doni kámbèlèté. Unfortunately, àwọn èèyàn dúdú àkín mòbó àmokódó dáadáa. Wa náà la máa ń demand nǹkan, la máa ń fún wọn nídè. Òyìnbó á do anytime tó bá fẹ́ dó, òyìnbó ló máa do. So ọkọ ẹ á sì mú òyìnbó ní choice above you. Ọkọ ò ní prefer láti lose òyìnbó, á prefer láti lose ìwọ. So má fọkàn sí pé ọkọ ẹ máa fòyìnbó lẹ̀ á wá bá ẹ. Kò ní wá bá ẹ o. Tó bá wá bẹ, o fẹ́ bá yí ẹ̀jẹ̀ ni, kò ní wá bá ẹ. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Èyí tí mo tún fẹ́ sọ ni pé ẹjọ́, ṣé lóòótọ́ làwọn ọkùnrin obìnrin kan wọn ò like kan máa lá òbò wọn, àbí wọn ò kí ń gbádùn ẹ̀? Ẹ̀yin obìnrin, ẹjọ́, ẹ lè pè kẹ́ ẹ sọ fún mi, ṣé lóòótọ́ lẹ̀ like kan máa lá òbò yín, àbí ẹ̀ kí ń gbádùn, àbí wọn ò mọ̀bò yín lá? Nítorí àwọn report tí wọ́n ń bá mi lóríṣiríṣi ọ̀nà pé ẹ á ní kí n má lá òbò òun, á ní kí n má lá òbò òun, á ní kí n má lá òbò òun, mo dẹ̀ fẹ́ lábò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ obìnrin ìyàwó ilé tó bá ní ọkọ tó fẹ́ kó lábò ẹ, mo fọ Ọlọ́run ọba bẹ̀, darí ọkọ yẹn sí mi. Mo ní àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ready láti mú ẹsẹ̀ wọn kí wọ́n ka sókè báyìí, kán lá òbò wọn tìdítìdí. Ìwọ ìyàwó tó ń gbé òbò sá pé wọn ò gbúdọ̀ lá òbò ẹ, tí ọkọ ẹ dẹ̀ fẹ́ lá òbò, jọ nítorí Ọlọ́run, tí ọkọ yẹn sí mi. Àwọn obìnrin kan wà tẹ́ pé wọ́n máa ṣí ẹsẹ̀ wọn sókè báyìí ní tìdítìdí, wọ́n á lá òbò wọn láti bí ojú igun abẹ́ ikùn wọn, wọ́n á la sí ìdí wọn tí wọ́n ready. But mi ò wá mọ̀ reason tí àwọn obìnrin ṣe ń sá ipe kí wọ́n má lá òbò àwọn. And ẹ̀yin ìyá 50+ náà, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ti ń die in silence. Ọjọ́ ti pẹ́, àsìkò ìtura ti dé fún yín, àsìkò ìtura ti dé fún yín. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ fẹ́ máa yan àwọn ọkọ ilé lálẹ́, tó jẹ́ pé àlè ni wọ́n need, ṣùgbọ́n ẹ̀yin máa ń gbìyànjú láti fẹ́ dalé wọn rú. Àsìkò ti tó kẹ́ bọ́ síta lọ wá ọkọ tìyín, torí pé àwọn ọkùnrin yẹn ò wà available fún age yín mọ́. Àwọn ọkùnrin tó wà ń tàn sí age 50 and above, ní àwọn ìyá tán ti bímọ tán, ní àwọn ìyá tí wọn ready láti fẹ́ ọkọ míì, àwọn ọkùnrin tó wà, àwọn ọkùnrin tó fẹ́ ṣe ṣàbàríkòlò, àwọn tó ń wá nìyẹn. Torí pé ẹ̀yin fort, ẹ̀yin tẹ́ ṣì wà ní ṣàwáwò, ẹ fẹ́ bímọ, ẹ fẹ́ balẹ̀ àwọn obìnrin jẹ́ ni. Ẹ fẹ́ ẹ kọ̀ pé kí àwọn ìyàwó ilé wọn má kú nítorí pé ẹ̀yin fẹ́ bímọ. Ìmí àti sọ fún yín pé òun ò bímọ o, ẹ dẹ̀ mọ̀ o, ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́, ẹ ṣàfẹ́ tí ẹ fẹ́ dalé yẹn rú, I mean, ẹ fẹ́ jẹ́ kí ẹ kò tẹ̀ sí pé wọ́n ń dalé rú kò, torí pé ẹ ṣàfẹ́, ẹ fẹ́ jẹ́ kí ìyàwó ilé yẹn kó jáde. Láti ẹ pé fẹ́ ṣe ìyàwó kejì is good, but ẹ̀yin ò fẹ́ ṣe ìyàwó kejì, ẹ̀yin fẹ́ jẹ́ kí ìwọ̀n èyí tó wà nínú ilé, ẹ fẹ́ kó bọ́ síta. Èyí tó wà nínú ilé, ẹ fẹ́ kó bọ́ síta. So àwọn kan wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀, wọn Bùsọ́lá Adé ó ní àwa rèé o, wọn ò bá yín du ọkọ rárá, wọn ò bá yín du ọkọ. Ìwọ tó bá ẹ bá ní reason tẹ́ ẹ fi láìkọ́ máa lá òbò, ẹ pè mí wọlé. Then nǹkan tí mo tún fẹ́ sọ lórí program yìí, mi fẹ́ pẹ́ rárá, òun ni wípé ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ pé ó dá lé mi rú, ó gbọ́kọ mi?
Ọkọ ta ló ń gbà mi? Ọ̀rọ̀ yẹn máa ń irritate mi. Ó gbọ́kọ lọ́kọ, ó gbọ́kọ mi. Ta lọ́kọ lọ́kọ? Ta ló lọ́kọ? Ta ni ó ní certificate pé òun lòun lọ́kọ? Ṣé certificate tó ń fúnyàn ní court? Ẹni tó lọ́kọ ni ìyá tó bí ọmọ. Ọkùnrin tó ti dàgbà tó lọ fẹ́yàwó, ta ló lọ́kọ? Kò sí o lè, you cannot hold any claim to any ọkùnrin. And pé ọkùnrin ẹ obìnrin máa sọ pé ó gbọ́kọ, obìnrin kọ́ ló ń gbọ́kọ, ọkọ ló ń gbàyàwó. Torí pé jẹ́jẹ́ lobìnrin máa jókòó tí ọkọ ẹ̀ máa lọ bá. Àǹtí ọkùnrin bá wá bá mi, tó jẹ́ ọkùnrin tí ó ní tí mo like, tí mo rí súra nǹkan tí mo máa ṣé kí wá kí oore àárọ̀ yẹn kí n tánù ní kí nítorí pé obìnrin kan ẹgbẹ́ mi kan wà ń bẹ̀. Ẹ yé máa tanra yín. Ọkùnrin ló lọ bá ọkọ ẹ. Tí ọkùnrin bá dẹ̀, ọkùnrin ló lọ bá obìnrin, tó bá dẹ̀ lọ bá obìnrin yẹn, tí òbò yẹn bá gbádùn mọ́ lára, òbò tiẹ̀ ò dùn mọ́ nìyẹn. Bọ̀ pé ẹnìkan gba ọkọ mi, ó gba ọkọ mi, ta ló lọ́kọ? Ta ló ní certificate? Ta ló bí ọkọ? Ta ló sọ fún ẹ wípé ìwọ ló láṣẹ lórí ọkọ ẹni? Gbà wo lé ọkùnrin di property ẹ? Ìgbà wo lọkùnrin di property obìnrin? Ìgbà wo lọkùnrin di pé ìwọ ló láṣẹ lórí ẹ? Tó o bá ti di ilé ẹ mú dáadáa, tí wọ́n bá gbà lọ́wọ́ ẹ, àgbàgbé. Torí wípé tóbìnrin bá di ilé ẹ̀ mú, tọkùnrin bá bọ́ síta gan, á padà wálé. Ọkùnrin tí ìwọ tó di ilé ẹ mú, tí obìnrin kan, obìnrin ẹgbẹ́ ẹ gbà ẹ̀yìn, tó wá ajá ọkùnrin lọ́wọ́ ẹ, wá ní ó gbọ́ ọkọ mi. Ọkọ wo ẹ wo, báwo ló ṣe jọkọ ẹ? Obìnrin mi àti fi ọkùnrin lẹ̀ for years, kò ní wo side yẹn. Á treat ọkùnrin bí ẹranko, á treat ọkùnrin bí wèrè, á mú ọkùnrin, á ṣe ọkùnrin bí ẹni tí ò lè lọ́jọ́ ọ̀la, bí ẹni tí kò lè dìde mọ́ láyé ẹ̀. Obìnrin mi á wá súnmọ́ ọkùnrin yẹn, á gbé dìde padà, á mú ọkùnrin yẹn, ọkùnrin tí wọ́n ti da ẹrẹ̀ sí lára, ọkùnrin tó ti fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́ lára, ọkùnrin tó ti da àbàtà sí lára, o ò mọ̀ pọ́kọ ẹni. Obìnrin kan wá dé, á wá mú ẹrẹ̀ yẹn, á wá polish ọkùnrin yẹn, á mú ọ̀rẹ̀ yẹn, á nu ara ẹ̀rẹ̀ ọkùnrin yẹn, wá dìde, wá náà gbọ́kọ ẹ̀. Ta ló, báwo ló ṣe jọkọ ẹ̀? Kí ni proof? Ṣé wọ́n ló bí ni? Wọ́n ló dákó fún ni? Nítorí pé o ti fẹ́, ó wá mí pé property ẹ ni. Ṣé ìwọ ló lẹ̀mí ẹ̀ ni? Ẹ kí ohun tó bá sọ kí ni ó máa irritate mi. Ó gbọ́kọ mi, ó dalé mi rú. Ta ló dalé ẹrú? Ìwọ ló dalé ara ẹrú. Jẹ́jẹ́ lobìnrin máa jókòó, lọkọ yín á lọ bá. So tí ọkọ yín bá lọ bá obìnrin tí ò bímọ rí ní ọjọ́ ayé ẹ̀, kò bímọ rí lọ́jọ́ ayé ẹ̀ o, ọkọ yín wá lọ bá, wá lọ súnmọ́, ó wá là nípò àgàn, ṣé kó lọ ṣẹ́yún yẹn ni? Olórí burúkú lobìnrin tó bá ṣẹ́rú oyún bẹ́ẹ̀. Obìnrin tí ò lọ́mọ rí láyé ẹ̀ tó dẹ̀ ti ń dàgbà, so ọkọ ẹ wá lọ bá, ìwọ tó ti ọkọ ẹ síta, tó fi gbígbá ọkọ ẹ lórí, tí ọkọ ẹ wá lọ bọ́ sí ọwọ́ irú obìnrin yẹn, tó wá lọ do, tó lóyún, wá nítorí pé nǹkan táyé máa sọ, nítorí ọ̀rọ̀ ìtìjú ni, kọ́ má bàa sọ pé wọ́n gbọ́kọ lọ́wọ́ ẹ̀, á wá lọ ṣe oyún yẹn. Wá láì tí obìnrin yẹn bá ṣe irú oyún yẹn, kò ní gbọ́ pamọ́ tó máa fi kú. Ayé ẹ bàjẹ́, ayé ẹ bàjẹ́. Èèyàn kan ò lè gbọ́kọ èèyàn kan. Tó o bá treat ọkọ ẹ dáadáa, tó bá mú ọkọ ẹ mọ́lẹ̀, ẹ̀rí ọkàn gan á máa jẹ́ ọkọ ẹ. Bẹ́ẹ̀ tó o bá ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mú ọkọ yín, ẹ máa forí ẹ̀ gbálẹ̀ níwájú ọmọ ọ̀dọ̀. O mọ̀ pé tó bá ń mà treat ọkùnrin lójú ọmọ ọ̀dọ̀, ò ń fi ìfẹ́ ọkùnrin yẹn sínú ọmọ ọ̀dọ̀ ni. Ìjọ́ tí ọkùnrin yẹn bá rìn mọ́ ọmọ ọ̀dọ̀, á ní, "Ah, ládùúrú bí ìyàwó ẹ ṣe ń fìyà jẹ tó, kò yẹ kémi náà tún fìyà jẹ." Á la òbólẹ̀ fọkàn ẹ, á la òbò sílẹ̀ fọkọ ẹ. Tó bá treat ọkọ ẹ, tó mà treat ọkọ ẹ lójú ọ̀rẹ́ tí ò ọ̀rẹ́ ẹ tí ò réyàn sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, kí ló ń tà lórí igbá? Ọ̀rẹ́ ẹ tí ò kì í ṣọmọ yẹ ẹ, tí ò ń ṣọmọ bàbá ẹ, ṣùgbọ́n tó ń bẹ̀rẹ̀ sí ní maltreat ọkọ ẹ lójú ọ̀rẹ́ ẹ tí ò gbọ́ pa, tí ò gbọ́ po, lójú ọ̀rẹ́ ẹ tí ò réyàn sọ fún pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí lẹ̀ ń tà lórí igbá? Ó rò bí àtọkọ ẹ bá lọ bá, kò ní do, á do mọ̀nàkàì, á do mọ̀nàkàì. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní treat ọkọ ẹ, ìjọ tí o bá ti bẹ̀rẹ̀ sí ní treat ọkọ ẹ bí idiot lójú ọ̀rẹ́ ẹ, ìjọ náà ló ti ń fi ìfẹ́ ọkọ ẹ sínú ọ̀rẹ́ ẹ. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní treat ọkọ ẹ bàtàbàtà lójú obìnrin mi ẹgbẹ́ ẹ, ìjọ yẹn ló ti ń build ìfẹ́ sínú obìnrin ẹgbẹ́ ẹ míì fún ọkọ ẹ. Tó o bá mọ̀, èèyàn kò gbọ́kọ èèyàn kan, ìyá ẹ kọ́ ló bí, ìyá kan náà ò jọ bí yín pọ̀, ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́, ẹ̀dẹ̀ lè dódẹ̀ lè dọ̀la kẹ́ decide pé ẹ̀jọ́ rẹ̀ mọ́, kò ń ṣọmọ ìyá ẹ.
Ọmọ ìyá ẹ ni mi ò náwó sí. Tó o bá ti treat ọkọ ẹ dáadáa, wọ́n bá gbà lọ́wọ́ ẹ, wọ́n gbà gbé. Ìmí á mú ọkọ ẹ, á treat ẹ bíi wèrè, bíi nuisance, á sọ̀rọ̀ sọ́kọ ẹ gbà ó lójú aráàta. O mọ̀ pé gbogbo obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àwọn obìnrin míì tó wà láàráǹdì ẹ, wọ́n á máa fi ẹ́ ṣe learning process. Tí wọ́n bá máa treat ọkọ ẹ lójú àwọn obìnrin míì tó wà ní area, wọ́n á máa fi ìwọ ṣe learning process. Wọ́n wá máa fún ọkọ ẹ ní ìwà tó yẹ kí ìwọ fún ọkọ ẹ. Inú ìwà yẹn ni ọkọ ẹ máa rí tó máa fi fall in love. Àwọn tó dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ kẹra wọn síbẹ̀ fún ọkọ ẹni. Tọkọ ẹ bá ti wá fall in love tán, tó bá wá lọ kẹnu sí wọn, wọn ò ní sọ no, torí nǹkan tí wọ́n ń fẹ́ ni. Ṣebí ìwọ ni o, ìwọ ni ọkọ ẹ ò jọ lójú, ìwọ ni kò wú ẹ̀ náà, ìwọ ló gbé kíní ẹ sílẹ̀, ó gbé ẹrun ẹ sílẹ̀ fọlọ́gbò láti jẹ. Ẹ wá máa sunkún kiri pé wọ́n gbọ́kọ̀ rẹ. Ọkọ rẹ wo náà ń gbà? Ẹ máa sunkún kiri pé ó gbọ́kọ mi, ẹ máa sunkún kiri pé ó dalé mi rú. Ẹnì kan ò dalé ẹnìkan rú. Obìnrin kan ò ní ọkọ kankan. Obìnrin kan ò ní ọkọ kankan. Ẹjọ́ ń fẹ́ra yín ni. Tí iná bá wọ̀, tó o bá dẹ̀ ti put attitude wípé o fẹ́ gba ẹ̀mí lọ́wọ́ ọkọ yẹn, tó bá tí obìnrin kan bá gbẹ, ó gbà á nìyẹn. Kò sẹ́ni tó dalé ẹrú, wọ́n ló dalé ara ẹrú. Ògiri ẹ ló lanu tí aláǹgbá wọbẹ̀. Tó o bá ti tún ní ẹ ṣe dáadáa, à ń pọ́kúlé lọ lọ́fọ̀ ṣẹ̀. Ẹ ọ̀rẹ́ mi ni, ó mọ̀ mi, ó mọ̀ ọkọ mi tẹ́lẹ̀, ó dẹ̀ wá fẹ́. Ṣé ọ̀tá obìnrin lobìnrin máa fẹ́ ni? Ọ̀rẹ́ obìnrin lobìnrin máa fẹ́ náà? Ṣé ẹni tí obìnrin ò mọ̀ rí, ẹni tí obìnrin ò mọ̀ rí tẹ́lẹ̀ àtẹni tóbìnrin mọ̀ rí, ẹni tóbìnrin mọ̀ rí gangan ó máa prefer láti fẹ́. Àwọn dẹ̀ ti mọ ọkọ mi tẹ́lẹ̀, ó ṣe yẹ kó fẹ́? Ta ni ò yẹ kó fẹ́? Ṣebí wọ́n lọkọ ẹ̀ ò jọ lójú? Ṣebí wọ́n ló fọkọ ẹ̀ tàmàlà? Kí ló wá ń sunkún fún? Ẹlòmíà ní òun ò fọkùnrin, máa lọ máa kórí burúkú ẹ lọ, mi ò ṣe mọ́. The same ọkùnrin tó pè lólórí burúkú, obìnrin mi àmú asọdọ lórí rẹ̀ wàá máa ní ó gbọ́kọ ẹ. Ọkọ ta ló gbà? Even the wedding ring and the wedding certificate kò sọ wípé, kò fún ẹ wípé ọkọ ẹ di property ẹ. Property èèyàn lèèyàn máa ń gbà. Ṣé ọkọ ìgbà wo lọkùnrin di property? Àbí torí o ti ní wedding certificate àti ring, ó mì pé ọkùnrin ti di? Kò ń ṣe property anybody. Property ló máa lèèyàn máa ń ní claim, lèèyàn máa ń claim pé ó gba property mi, máa gbé lọ́kọ̀. Property ẹ kọ́ lọkùnrin, property ẹ kọ́ lọkùnrin. You can only keep a man pẹ̀lú attitude ẹ àti ìwà ẹ. Tí ìwà ẹ ò bá ti da, property ẹ kọ́ lọkùnrin. Àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ, wọn slogan ló gbọ́kọ mi, ó gbọ́kọ rẹ̀, ó mọ̀ pé kinní kan wá dalé mi rú. Ta ló dalé ẹrú? Obìnrin mi à máa sọ pé wọ́n dalé òru. Ẹ dẹ̀ máa gbọ́ bí obìnrin yẹn bó ṣe máa sọ̀rọ̀ gan. Ẹ mọ̀ pé yes, ó yẹ kí ilé ẹ̀ dàrú lóòótọ́, torí kò sí wà àlùbáríkà nínú ọ̀rọ̀ tó ń sọ gan. Ẹ máa ní wọ́n dalé mi rú. Inú ọ̀rọ̀ tó obìnrin tó ní wọ́n dalé òru gan, ẹ máa pọ́ sàvẹ̀rà tó yẹ kó dalé ẹ̀rú, nítorí pé kò sí ọ̀rọ̀ àlùbáríkà, kò sí ọ̀rọ̀ tó ń sọ gan, ọ̀rọ̀ tó lè keep ọkùnrin ni. Obìnrin mi ò ní ìwà tí ó lè fi keep ọkùnrin, kò níwà tó lè fi keep ọkùnrin. The same ọkùnrin tó lè keep ẹlòmíì adé á dẹ̀ wá gba ọkùnrin yẹn, ẹ wá máa ní wọ́n dalé yín rú. Wọ́n dalé yín rú. Obìnrin kankan ló ní ọkùnrin ò ń ṣe property, ọkùnrin ò ń ṣe lẹ̀, ọkùnrin ò ń ṣe lé. Ilé náà máa ń gbéyàn lọ sí kóòtù pé wọ́n gbà lọ́wọ́ èèyàn. Ilẹ̀ náà máa ń gbéyàn lọ sí kóòtù pé wọ́n gbà lọ́wọ́ èèyàn. Ọkùnrin kò ń ṣe lé. Gbogbo àwọn bọ́ọ̀tì tẹ máa ń fi sínú case yẹn, wo obìnrin tó bá wojú ilẹ̀, tó wò, tó wò, tó wò sọ́tún, tó wò sósì, torí pé obìnrin kan fi ọkọ ẹ̀ tàmàlà, obìnrin kan fi ọkọ ẹ̀ gbálẹ̀, tí wo ò dẹ̀ lọ́kọ, tó o bá gba, ó ti ya wèrè o. Wọ́n ti forí ẹ̀rùn mọ́, ò lè lọ́kọ mọ́ tó máa fi kú. Tó bá rí ọkùnrin kan tó fi ń gbálẹ̀, ọkùnrin kan tó fi ń play table tennis, ọkùnrin kan tó forí ẹ̀ gbàgbọ́ gbàgbó gbápẹ̀, tó wá nítorí pé ẹ̀gbẹ́ ilé ẹ̀ ló wà, etí wo ló ń gbọ́ kó fẹ́? Ṣé ìyá ẹ̀ ló bí àbí bàbá ẹ̀ ló bí? Ìwọ mọ̀ bóyá wọ́n ní títẹnìkan ò bá bàjẹ́, ẹnìkan ò lè dá. Ẹni tí ẹ bàjẹ́ nìyẹn, jẹ́ kí tiẹ̀ dà. Òun fúnra rẹ̀ ti fọwọ́ ara ẹ̀ bá yí ara ẹ̀ jẹ́ pé ẹ̀gbẹ́ ilé mi ló wà, ẹ̀gbẹ́ ilé mi ló wà, kí ni wọ́n ń gbọ́, mi ò lè fẹ́. Ṣebí òun ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ṣebí òun ló fi òun ló sọ pọ́kọ̀ òun ò da. Ìwọ nǹkan tí wọ́n dẹ̀ ní ìwọ nǹkan ò da, ìwọ fẹ́ make sense out of nonsense.
Kò ń ṣe ọmọ ìyá ẹ̀, kò ń ṣe ọmọ bàbá ẹ̀. Tí obìnrin bá mọlé ẹ̀ tọ́jú, tọkùnrin bá bọ́ síta padà. Ẹ má máa fi nǹkan tí mò ń sọ in essence pé ẹ má fi èèwọ̀ kankan sínú nǹkan tó lè mú yín, tó lè sọ yín di tó lè. Ìgbà míì Ọlọ́run máa ń fi nǹkan, Ọlọ́run máa ń fèèyàn ṣe sábàbí. Èèwọ̀ tí Ọlọ́run ò fi sí, Ọlọ́run ò sọ pé kó má fẹ́. Even in Islam, wọ́n fẹ́ cousin. Ọlọ́run ò dẹ̀ sọ pé kó má fẹ́yàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀. Ẹrú ẹ̀ náà ní pé kò ò gbúdọ̀ fẹ́, kò ní kó má fẹ́yàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀. So tí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, neighbor ẹ̀, bá ń fi igi gbá ọkọ ẹ̀ lórí tó ní wèrè lọ́kọ ẹ̀, tí wọ́n dẹ̀ rí pé tí neighbor ẹ̀ bá pe ọkọ ẹ̀ ní Jábẹ́ṣì, ọmọ ọkọ ìbànújẹ́, tí wọ́n dẹ̀ débẹ̀ tó dẹ̀ rí pé Jábẹ́ṣì tí wọ́n pe ọkùnrin yìí o, ọkùnrin olóríire ni, torí Ọlọ́run yá mú kó fà á má bẹ́, mú Jábẹ́ṣì yẹn kó fà á má bẹ́, kó sọ́dọ̀ olóríire fúnra ẹ̀. Ìyàwó ẹ̀ ló pè ní Jábẹ́ṣì, ó ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, kò kàn ẹ́, ìyá ẹ̀ kọ́ ló bí. Ọkùnrin ò kí ń ṣe property anybody. Ọkùnrin ò kí ń ṣe ilé, kò ń ṣe ilẹ̀ téèyàn kan ń gbà. Tí obìnrin kan bá ti sọ wípé òun ò lè, ọkùnrin kan, wọ́n ní tí ọkọ bá kọ̀yàn, ọkọ lèèyàn máa fẹ́. Tí obìnrin bá fẹ́, tí obìnrin bá kọ̀yàn, obìnrin lèèyàn máa fẹ́. Tó bá dijú kí èèyàn burúkú kọjá, èèyàn rí á kọjá. Tó bá lọ ń sọ wípé ọ̀rẹ́ mi ni, neighbor mi ni, kí ni ká ti ń gbọ́ ẹ kíní kan, ṣebí ọ̀rẹ́ ẹ ló ní ọkọ òun ò dáa? Ṣé nítorí pé ọ̀rẹ́ ẹ ti sọ pé ọkọ òun ò dáa nísìn, ó ti fọkọ yẹn lẹ̀, so kí ayé ọkọ yẹn dẹ̀ bàjẹ́? Tọkọ bá find the best friend in you, kó káyé ẹ bàjẹ́. Àmọ́ àwọn kan tó ń fẹ́ra wọn dọ̀la, wọ́n ṣe celebrate, wọ́n ṣe marriage anniversary lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nígbà tí ìyàwó ẹ̀ kú, pa ìyàwó, pa mà ló jẹ́ sí ìyàwó, pa ló jẹ́ sí ìyàwó ẹ̀, pa ìyàwó ẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ kú, ṣé kò fẹ́? Àbí what are you talking about? Ọkùnrin ò kí ń ṣe property anybody. Ẹ má máa jẹ́ kí ring àti marriage certificate kó deceive yín. Ẹ gbogbo àwọn ọ̀rọ̀ jágbajàgba, ó gbọ́kàn rẹ̀, ó gbọ́kàn mi, ó dalé mi rú, rubbish ni. Ọkọ rẹ̀ ta ni? Ta ni property? Ọkùnrin wá jẹ́ property anybody ni? Ó gbọ́kàn rẹ̀, ó dalé mi rú. Ṣọkùnrin jẹ́ property anybody ni? Ṣọkùnrin jẹ́ lé ni? Àbọ́kùnrin jẹ́ lẹ̀? Àbọ́kùnrin jẹ́ mọ́tò téèyàn ń claim ní property? Àbọ́kùnrin jẹ́ kíní téèyàn máa lọ sí kóòtù pé ó gba property èèyàn? Àbí nítorí wedding ring àti certificate tí ẹ máa fi máa gbá wọn lórí, máa jẹ wọn níyà, táwọn obìnrin míì dẹ̀ ń ké yá aláwù yá àlásẹ̀, láwọn obìnrin tó níwà, láwọn obìnrin tó níwà tó lẹ́wà? Ẹ̀yin tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ò deserve láti ní ọkùnrin, kò deserve láti lọ́kọ. Ọlọ́run á dẹ̀ bá ṣe wá máa àwọn obìnrin míì tó jẹ́ wípé wọ́n jáde láti ilé eré, tí wọ́n mọ iyì ọkọ, tí wọ́n ready láti fi ẹ̀mí ara wọn, gbogbo nǹkan tó lọ́run fún wọn náà, ready láti fi tọ́jú ọkùnrin. Ẹ̀yin oníradàradà tẹ́ ẹ̀ mọ iyì okó, tẹ́ ẹ̀ mọ iyì ọkùnrin, ẹ ti gbàyè síbẹ̀ fún wọn. Tọ́nà bá tún wá fẹ́ yọ wọ́n o, tọ́ bá tí àwọn ọkọ yín bá tún wá lọ bá irú àwọn obìnrin yẹn pàdé àṣàlè, ẹ tún ní káwọn ọkùnrin yẹn fò kọ́ nìṣó, whereas ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ nínú ilé, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ nínú ilé. Wọ́n á tún wá lọ bọ́ sọ́wọ́ àwọn obìnrin yẹn níta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó jẹ́ àlè, àwọn gan ló yẹ kó jẹ́ ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà níta tó jẹ́ àlè, àwọn gangan àjìyà, àwọn gangan ló yẹ kó jẹ́ ìyàwó nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ìyàwó nínú ilé gan, àlè ló yẹ kó jẹ́. Àlè wọn gan, orí wọn gan ò yẹ kó gba three star hotel. Àwọn hòtẹ́ẹ̀lì short time ló yẹ kó máa gbé wọn lọ lálẹ́, but orí kò bá wọn ṣe. Wọ́n jẹ́ ọkọ wọn ní nǹkan tí yóò bá ṣiṣẹ́ fún, èèyàn ò kí ń mọyì ẹ̀. Nǹkan tí yóò bá ṣiṣẹ́ fún ló máa ń mọyì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè tẹ́ rí yẹn tẹ́ ń sọ wípé wọ́n ń dalẹ̀ yín rú, àwọn gan ló yẹ kó jẹ́ ìyàwó inú ilé. Ìwà wọn, súra wọn, àwọn ló yẹ kó jẹ́ ìyàwó inú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó inú ilé, ó yẹ kẹ́ jẹ́ àlè. Àlè yín gan ò yẹ kó ní class. Àlè yín ò yẹ kó ní class. Àwọn àlè irú hòtẹ́ẹ̀ tó ti máa máa dó yín, hòtẹ́ẹ̀ tó máa ti fún wọn ní tissue àti ọṣẹ, wọ́n máa roll tissue báyà àtọṣẹ, wọ́n máa fún wọn. Short time hotel tó máa sáré ní kó wọnú ilé, wọ́n á sáré sanwó, wọ́n á fún wọn lẹ̀. Irú ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, bó ṣe yẹ kó treat wọn nìyẹn. Ẹ̀mí kò yẹ kó wà nínú ilé àsìyàwó ilé. Àwọn àlè yẹn gan ló yẹ kó jẹ́ ìyàwó.
Hello, ma.
Hello.
Hello, ma. Ẹ kú program wa.
Yeah.
Yes ma. Ẹ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ni mo fẹ́ dá sí mà. Orúkọ mi ni Mr. Adékúnlé. Ọ̀rọ̀ yìí, mi ò mọ, ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ marriage mi báyìí.
Janet, I'm not going to end this show.
Tó jẹ́ pé
Adesola, mo mọ̀ pé ìwà ẹ ò dáa ló ṣe ní kí n end the show. Má lọ túwọ̀ ara ẹ ṣe. Ìwà ẹ ò dáa ni.
Hello.
Hello, mo ń gbọ́.
Ma?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Yes ma. Ẹ lórí ẹni ẹ ò bá àwọn obìnrin tí ò nífẹ̀ẹ́ sí kọ́ máa lá òbò wọn. Ó ń ṣẹlẹ̀ sí mi ní marriage mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó jẹ́ pé èmi jẹ́ ọkùnrin kan tó jẹ́ pé mo like ẹ̀ gidi gan. Ṣùgbọ́n ìyàwó mi ò fẹ́.
Ìyàwó yín ló máa pè.
Ó ti sú
Obìnrin ló máa pè wọlé, obìnrin ló máa mọ reason tí wọ́n ṣe like. Obìnrin mo fẹ́ kó pè wọlé. Obìnrin Obìnrin ló máa pè wọlé, obìnrin ló máa pè wọlé, obìnrin ló máa sọ reason, àwọn náà mọ reason tí wọ́n ṣe kí ń láì kan lá òbò wọn.
Sọ fún yín pé ó ti sú mi.
So nǹkan tí mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó lélẹ́ni ló yẹ kó jẹ́ àlè níta. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé èmi Olúyinká, mi ò ní ever condemn àlè pé kọ́kọ́ yín, torí wípé ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà tí àlè gan ò lè wù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè tẹ́ ń rí yẹn, máa celebrate wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọlúàbí náà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà jáde nínú ilé rẹ̀. Ọlọ́run kókó kádàrá wa sí dáadáa ni. Gbogbo àwọn obìnrin tẹ́rí tí wọ́n ń pè pé mo fọ́kọ, mo fọ́kọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jáde nínú ilé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jáde nínú ilé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó wà nínú ilé ọkọ tó jókòó, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò yẹ kó wà nínú ilé ọkọ, nítorí pé ìbànújẹ́ náà jẹ́ fún ọkọ wọn. Òun ló ṣe fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin fi ń nọsẹ̀ síta. Tó bá wá nọsẹ̀ síta, wọ́n wá lọ, wọ́n wá rí àlè tó máa fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ wá ní wọ́n fẹ́ da lé yín rú. Ìgbà tí lé yín ò dàrú, kí lẹ gbé ṣe nínú ayé ọkùnrin? Kí lọkùnrin gbé ṣe nínú ayé? Kí lẹ gbé ṣe nínú ayé obìnrin ìgbà tí lé yín ò dàrú? Ọ̀pọ̀lọpọ̀ àlè obìnrin, àwọn gan ló yẹ kó wà nílé. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó nínú ilé, àwọn gan ló yẹ kó jẹ́ àlè. Àwọn ló jẹ́ kó jẹ́ àlè. Tẹ bá rí obìnrin míì, ẹ mọ̀ wípé kò ń ṣe wípé nípa ìwà lèyàn ò kí fi ń sí nínú ilé ọkọ. Tó bá jẹ́ ìwà ni, ṣe bí àwọn ìyàwó là ń rí yìí, ṣe bá à ń rí àwọn ìyàwó ilé bó ṣe ń ṣe, à ń rí gbogbo wọn bó ṣe ń ṣe náà. Mo dẹ̀ ń rí àwọn àlè, àwọn tó ń wá ọkọ, tó ń wá sọ́dọ̀ mi. Ìgbà míì tí bá bá mi sọ̀rọ̀, màmá ní, ìwọ Ọlọ́run, kí ló dé tẹ̀ sí nílé ọkọ? Ń gbò jẹ́ pé àwọn ọkùnrin míì gan, orí tó bá máa jìyà, ó máa padà lọ jìyà ni. Ẹlòmíì àti àlè tó yẹ, á fi àlè, á fi ṣèyàwó, á fi ìyàwó, á fi ṣe àlè. Ẹlòmíì àti fìyà jẹ obìnrin, á wá lọ bọ́ sọ́wọ́ obìnrin tó máa fi gbóngbó gba lórí, tá lọ máa san ẹ̀san iṣẹ́ tó ti ṣe fóbìnrin sẹ́yìn, á lọ máa san fún, á bọ́ sọ́wọ́ obìnrin tí ò ní fi lọ́kàn balẹ̀. Ẹ lè ní káwọn ọkùnrin, pàápàá ìwọ obìnrin, search ara ẹ, examine ara ẹ, evaluate ara ẹ, má parọ́, má tanra ẹ. Kò sóbìnrin tó ń hùwà burúkú tí ò kí mọ̀ pé wà burúkú lòun wù. Kò sóbìnrin tó ń hùwà mọ̀nàfìkì tí ò kí mọ̀ pé wà mọ̀nàfìkì lòun wù. Kò sí ọkùnrin tó ń fìtìná tí obìnrin nínú ilé tí ò ní mọ̀ pé òun fìtìná tí obìnrin nínú ilé. Ẹni burú mọ̀, ẹni máa sọ fún ló ń wá. Search ara ẹ. Tí o bá mọ̀ wípé o da, ẹ̀rù ò ní bà ẹ́ pé ọkọ ẹ̀ ń yàlè. Tó bá mọ̀ wípé o da, ẹ̀rù ò ní bà ẹ́ pé ìyàwó ẹ̀ ó ń jáde lọ, ń yàlè. Torí wípé tí ọkùnrin bá da, tí obìnrin bá fi ọkùnrin lọ́kàn balẹ̀ nínú ilé, ọkùnrin á mọ̀, á ti sọ fálè pé òbò ni mo fẹ́ dó, ìyàwó mi wà ń bẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nísìn níta nísìn, wọn ò dóbò nìkan o. Wọ́n bá ti lọ dóbò báyìí, wọ́n máa tẹ̀ pa síbẹ̀ ni. Torí ibi tí wọ́n ti ń dóbò yẹn, ìwà tí wọn ò rí nínú ìgbésí ayé ìyàwó wọn, àwọn súrà tí ìyàwó wọn ò ní ni wọ́n ń rí nínú. Tẹ́ bá sọ pé nínú ìrẹ̀lẹ̀, àlè mi ló níwà ìrẹ̀lẹ̀ jù. Pátán bá ọkùnrin kójọ, ọ̀pọ̀lọpọ̀ àlè ló ń bọ́kùnrin kójọ, ìyàwó ilé ò bá wọn kójọ. Òun ló fi dàbẹ́ ni pé tí ọkùnrin bá ti tẹsẹ̀ síta ń gbà mí, wọn ò lè wálé mọ́, torí pé ìwà tí wọn ò rí in their marriage láyé, òun ló ń rí lára àlè níta, tó dẹ̀ mọ̀ pé ìwà tó ṣe yẹ kí ìyàwó ilé máa wùwà gangan, òun làlè ń wù. Ẹ wá sọ wípé kọ́ ló ń pa àwọn àlè. Ẹ wá ní ẹ wá sọ pé ẹ̀yin ìyàwó kan ń ṣépè fún mi. Bẹ́ẹ̀ yìí obìnrin kan bá ṣe ń ṣépè fún mi, àwọn obìnrin kan máa ṣàdúrà fún mi.
Èpè yín ò lè ràn mí torí pé àdúrà, torí pé ìwà míì tẹ́ ń ṣe ò dáa. Ẹ̀yin ọkùnrin kan tẹ́ ń ṣépè fún mi, èpè yín ò lè ràn mí torí tẹ́ bá ń ṣépè fún mi, àwọn obìnrin míì máa máa gbàdúrà fún mi. Ẹ̀yin obìnrin míì tẹ́ bá ń ṣépè fún mi, àwọn obìnrin míì máa máa gbàdúrà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà nílé ọkọ, ẹ lọ search ara yín. Ṣé ẹ fi pé ẹ deserve ilé ọkọ tẹ́ ẹ wà? Ìjẹ́ ẹ deserve ọkọ tẹ́ ẹ ní gan? Ṣé ẹ fi pé ọkọ tẹ́ ẹ ní gan deserve better person? Ẹ lọ wora yín. Ẹ̀yin ọkùnrin náà tẹ́ fẹ́ yàwó, ẹ lọ wora yín pé ìjẹ́ ẹ deserve ìyàwó tẹ́ ẹ fẹ́? Ṣé ẹ fi pé ìyàwó yìí deserve èèyàn tó better jù yín lọ? Èmi ò encourage pé kẹ́ni kọ́kọ́ ṣe anything. I'm after pé kí everybody wà happy. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ló yẹ kó jẹ́ àlè, tó jẹ́ pé súrà àlè, súrà ìyàwó gangan, ọ̀rọ̀ àlè ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó fẹ́ yàwó sílé ló yẹ kó jẹ́ jìgólò, tó jẹ́ pé àlè tí ìyàwó wọn yàn níta gangan ló yẹ kó dúró bí ọkọ. Òun gangan ló ní súrà ọkọ, òun gangan ló ní qualities ọkọ, òun gangan ló ń bá wọn dámọ̀ràn bó ṣe yẹ kọ́kọ́ bá wọn dámọ̀ràn. Ẹ wá máa sọ pé kí n máa ṣépè fálè. Èmi ò lè ṣépè fálè. Èmi ò lè, mi ò kàn ní ẹnu mi ò ní lè gbà á pé kóbìnrin yàlè ni, but ẹnu mi ò dẹ̀ ní lè gbà á pé kóbìnrin kú. Bẹ́ẹ̀ ẹnu mi á lè gbà á pé kọkùnrin ṣe, because reason ni wípé bọ́lọ̀ ń ṣe dẹ̀dá ọkùnrin ní society ni. But mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ ilé jìgólò, wọn ò tí ì ready láti marry. Jìgólò ló yẹ kán jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ilé jìgólò ló yẹ kán jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé náà, àlè tí wò ní class, tó jẹ́ pé hòtẹ́ẹ̀ tó máa gbé wọn lọ gan, hòtẹ́ẹ̀ tó máa ti roll tissue àti wọ́n máa sáré fún wọn ní tissue àti ọṣẹ kéékèèké, small bar yẹn náà máa kọ́. Hòtẹ́ẹ̀ tó yẹ kó tí wọ́n deserve nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà, wọn ò deserve ìyàwó tí wọ́n fẹ́, honestly. Ìyàwó orí ọmọ orí ìrìn, àwọn ọmọ onípàràgà, àwọn ọmọ oní paracetamol, ẹ̀rajà rọ̀lẹ́ o, ológun rèé gbàǹjo. Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ obìnrin gidi sílé, ìyàwó tó ń deserve nìyẹn. Àwọn ìyàwó onípátá rírùn òun lọ́pọ̀lọpọ̀ ọkùnrin tó fẹ́ obìnrin gidi sínú ilé deserve, torí ẹranko lọ́pọ̀lọpọ̀ ọkùnrin míì. Bẹ́ẹ̀ náà lobìnrin, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin. So èmi, tí ọkùnrin bá sá wá sọ́dọ̀ mi, màá rí fa ẹ̀ sí ṣàbàríkòlò. Ọkùnrin kan wá bá mi lẹ́nìí náà, olóbìnrin lórí ṣàbàríkòlò. The guy is just less than 50. Ó dẹ̀ rí màmá 61. Mo dẹ̀ ní wo, hold on to her. Àwọn tó lè protect ilé ẹ̀ nìyẹn. Tọkùnrin náà, obìnrin náà bá wá bá mi, ẹ fi mí lẹ̀. Nǹkan tí mo máa sọ fóbìnrin, èmi ò ṣáà ní jẹ́ kóbìnrin sunkún wá bá mi kó sunkún lọ. So ẹ̀yin ọkùnrin náà, bó ṣe ń ṣeṣu ọ̀bẹ ló yé. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé èèyàn kan ò lẹ́nìkan. Wedding ring kọ́ ni ó make ọkùnrin your property. Wedding ring kọ́ ló make ọkùnrin your property o. Ọkùnrin ò kì í ṣe ilé, kò ń ṣe ilẹ̀. Marriage certificate ò make ọkùnrin your property. Àwọn tí wọn ò like òbò lílá, wọn ò like ọmọ aláòbò wọn, àwọn obìnrin náà ló lè pè náà lè mọ reason. Bí ọkùnrin ṣe ń nira obìnrin, ara ní àwọn obìnrin kan náà, ara ní àwọn obìnrin kan náà. Ẹrúbìnrin mi á ní àìrọ́ o, mi ò fẹ́ lè yo, mi ò fẹ́ lè, nítorí nǹkan tóbìnrin ọkùnrin ti fojú mi rí, tọkùnrin ti fojú mi rí. But nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní wípé ẹ mú yẹn kúrò. Tí ọkùnrin bá ti fojú yín rí, ẹ̀yin obìnrin, ẹ gbàgbé, ẹ mú kúrò lọ́nà. Ẹ dín pẹ̀lú ọkùnrin tẹ́ bá ṣẹ̀ rí bí èèyàn tuntun. Bẹ́ẹ̀ náà lọkùnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin. But ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nínú ilé, ẹ má gọra yín. Tẹ́ ẹ bá hùwà tó dáa, ẹ̀yin náà mọ̀ fúnra yín, ẹ evaluate ara yín. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ pé orí bá yín ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ wà nínú ilé, ìmí gan hijack ọkùnrin tó ń fẹ́ yìí lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ ni. Ìmí hijack ọkùnrin tó ń fẹ́ yìí lọ́wọ́ èèyàn kan ni. Ìmí wà nínú ilé ọkùnrin náà tó mọ̀ pé òun ò deserve láti wà ń bẹ̀, pé ọkọ yìí àwọn kò fẹ́ ni. Tó bá fẹ́ hijack, tó bá fẹ́ wá sọ pé ọkọ ẹ lọ fẹ́yàn kan, èwo làbọ̀rọ̀ máa sunkún wípé ẹ ó gbọ́kọ mi, ó dalé mi rú? Ta ló dalé ẹ rú? Ṣé o lè dá dókò yẹn ni? Ẹ ẹ̀yin dẹ̀kẹ̀rí tẹ̀ ni wọ́n dalé yín rú yìí.
Ẹ ní fún ọkọ yín lóbòdó as at when due. You cannot eat your cake and have it. Ẹ ní fọkọ yín lóbòdó. Tó bá ló yá ẹ ló rẹ̀ yín. Ẹ nígbà àwọn tó dẹ̀ wá ń ta tó ready láti bá yín dó okó yìí 24/7, tí wọ́n kàn máa do, tó dẹ̀ máa mójú kúrò ńbẹ̀, tó jẹ́ pé wọ́n nà fún ni ọkùnrin yìí, ọ̀dọ̀ yín ló wà, inú ilé yín ló wà, but àwọn eléyìí ò rí okó yìí dó lóòrèkóòrè, kọ́kọ́ bá yín dokọ́ filẹ̀. Ẹ ní pẹ́pẹ́sẹ́ kan, ẹ ní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, ṣùgbọ́n ẹ ní fọkàn, ẹ ní fún ọkùnrin lọ́kàn balẹ̀. Wọ́n dẹ̀ ń rí fọkànbalẹ̀ níta. Ẹ sọ wípé wọ́n ṣe ń rí fọkànbalẹ̀ níta, ṣé ẹ fẹ́ pa wọ́n ni? Ṣé ẹ fẹ́ pa wọ́n ni? Ṣé ẹ fẹ́ pa wọ́n ni? Ilé ayé yìí is free for all. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ gbalé ayé lọ́wọ́ wa. Is free for all. Ègún wèrè àti èèwọ̀ wèrè orí burúkú tí wọ́n fi ń ba ayé jẹ́ yẹn. Ìwọ obìnrin tó bá tí ọkọ ẹ bá wà ní ẹnu ọ̀nà yàrá ẹ báyìí, opposite your room, tí ìyàwó ẹ figi gbá lórí, tó dẹ̀ rí the best in that man, tó o dẹ̀ réyàn tó ń ṣàyàn ẹ, ẹ lọ pàdé ní bus stop ni o. Ẹ lọ pàdé ní bus stop ni, tó ló lè jọkọ tọ́lọ́run kọ mọ́ ẹ nìyẹn. Ó lè jẹ́ nǹkan tí Ọlọ́run kọ mọ́ ẹ nìyẹn, pé tẹ́nì kò bá bàjẹ́, tẹ́nì kò lè dá. Ọkùnrin ò lè máa ẹ ọkùnrin kan ò lè máa fi orí obìnrin kan gbálẹ̀, àbí kóbìnrin kan máa forí ọkùnrin kan gbálẹ̀, kó wá ní wípé ẹni tó máa ṣàánú ẹ̀ dé, tí òun ṣe pé òbòyẹ́ ẹ̀ ló bí, kí wọ́n máa ní ọkọ rẹ̀ ni ó gbọ́kọ rẹ̀, ó gbọ́, ó dalé ẹ̀rú. Ṣé property yálà ya anybody ni ọkùnrin ni, àbí property yálà ya anybody lóbìnrin? Abeg, ẹ lè pè wọlé o. The number is +44 7404851234. Ẹni tó bá fẹ́ bú mi lè bú mi o, but ìwọ obìnrin tó bá rí kinní kan, tó bá tí ì ṣe pé kinní o ò tí ì ready ni o, má fi èèwọ̀ sí fúnra ẹ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta kì í ṣe mímọ̀ ṣe wọn. Ọ̀pọ̀ wọn kọ́ náà ló níranù, ọ̀pọ̀ wọn kọ́ náà ló yẹ kó jẹ́ àlè. Condition, situation, kádàrá ló máa ń sọ wọ́n dà bẹ́ẹ̀. Ó yẹ ká àwọn gangan ló yẹ kó wà nínú ilé, aya the owner ló yẹ kó wọ́n jẹ́. So ìwọ tó bá wà níbẹ̀ tó fi pé bóyá Ọlọ́run kọ̀ bẹ́ẹ̀ ṣe, bóyá ó ran ọkùnrin lọ́wọ́ níbì kan àbí kinní kan, èmi àfi oyún tá ọkùnrin mọ́lẹ̀, èmi àfoyún tá ọkùnrin mọ́lẹ̀, á ní pé ó ti di ìyàwó nìyẹn. Ẹ̀yin ọkùnrin náà tẹ́ mọ obìnrin maltreat, obìnrin ò kí ń ṣe property ẹnìkankan o. Ẹ má jẹ́ kí gbogbo àwọn ẹ tẹ we have lost value in culture. Ẹ mọ̀ pọ́rọ̀ obìnrin ó ṣòro sọ. Àwọn wèrè kan máa jáde ńsìn, wọ́n ní, "Ah, kò sí culture mọ́." Culture wèrè tó ní kóbìnrin máa jìyà. Kò sí culture mọ́, wọ́n ti lose value. Value orí burúkú tó ní pé kóbìnrin die of depression, value orí burúkú tó ní kóbìnrin máa ní mood swing, value tí ò recognize obìnrin àṣeyàn láwùjọ, value wèrè tó ń relegate status obìnrin to the background. Àwọn èèyàn máa jáde sí wọn á ní ń encourage obìnrin, obìnrin ìsáídà yìí kíní kan kìnìkan. Obìnrin ló wáyé ìyà, obìnrin ló wáyé ìyà. Àwọn value orí burúkú tí ò recognize obìnrin láwùjọ, value tó máa jẹ́ kóbìnrin tètè kú, value tó máa móbìnrin ya wèrè. So wọ́n sọ wípé tó bá la òbó obìnrin, okó ò ní wọbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kó sì lọ, ẹ pé kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ̀lá. Ẹ má máa fún àwọn value yẹn, má máa gbé sí mi létí, ẹ má máa gbé sí mi létí. Ìwọ ọkùnrin tó máa batter obìnrin emotionally, tí wàá máa batter obìnrin emotionally, tí wàá máa fún obìnrin ní emotional problem. Emotional problem ó yára pààyàn, ó yára pààyàn ju any other thing lọ. Ẹ wá máa gbé value pé ọkùnrin ni mí, èmi ni mo lè ṣe, obìnrin ò lè ṣe, èmi ni èmi lọ́kọ lé, ọkùnrin can do it, ọkùnrin can do it, obìnrin ò lè ṣe. Obìnrin ni kó kú, kó kúkú òjijì, obìnrin ni kó kúkú òjijì. Obìnrin ló wáyé ìyá, obìnrin ló wáyé ìsọnù. Ẹ obìnrin ni ò ráyé wá, obìnrin ni ò wáyé wá, ni ò wáyé wá gbádùn, obìnrin ni ò wáyé wá ṣayé. Culture orí burúkú.
Hello, ma.
Hello.
2, 3.
Obìnrin ni kó máa jìyà, kó máa fún, kó máa sunkún láàárọ̀, sunkún lọ́sàn-án. Hello, hello.
Hello, Yínká.
Yes, ẹ jọ̀ọ́, ẹ pa
Mo ń gbádùn program yìí lọ́wọ́.
Ẹ Ẹ pa kíní Facebook tẹ́ fi ń gbọ́rọ̀, ẹ pa Facebook yín.
Hello. Okay. Hello.
Hello, yeah.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Ẹ jọ̀ọ́, irú mo ń gbádùn program yẹn tẹ̀ ń ṣe ni. Irú ọkùnrin tó ṣe pé ìyàwó ẹ̀ kò sí nǹkan tó ṣe fún, but each and every time ó dẹ̀ ń mú obìnrin lóríṣiríṣi, even bíi 50 ló wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ìyàwó ò ṣe kúrò, ó wá ó dẹ̀ ní ó máa ń sọ pé tóun bá ti lè búrò ní pé ìyàwó òun ní topic tó máa gbé sílẹ̀, ìyàwó òun ló máa di ló máa sọ fún pé kò dáa tó jẹ́ kóun wá bá àti kí ni ìyàwó tí ìyàwó bá dẹ̀ tún challenge á ní ẹ kí ló fẹ́ kóun sọ, ṣèbí nǹkan kan ló máa ṣàbọ̀ obìnrin yẹn sọ. Kò dẹ̀ sense tó ṣe pé obìnrin àlè gan-an á wá máa tún wú ẹnu síyàwó lára, á máa béèrè pé kí lọkọ jẹ, kí ló ìgbà wo ló ṣe. Yàrá ọkọ yẹn ò kì í ṣe pé nǹkan wà ní ilé tíyàwó ò ṣe. Ìjọ tí wọ́n ń tojọ́ yìí, ìyàwó sì lọ sọ́jà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí lẹ fẹ́ kóbìnrin ṣe gan? Ẹ jẹ́ ó dáa, ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí program mi, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ mo fẹ́ kẹ́ kọ́ mi. Obìnrin tí kò sí tọkàn ẹ̀ ò balẹ̀ nísìnyí, mo sọ ó à, obìnrin tí ò bá fi ọkọ ẹ̀, tí ò bá fi ọkọ ẹ̀ balẹ̀ nínú ilé, kọ́kọ́ ẹ̀ tẹsẹ̀ síta. Bó bá fọkọ ẹ̀ bá ọkọ ẹ̀ balẹ̀ nínú ilé gan, ó máa tẹsẹ̀ síta kí ìwọ obìnrin gan lè wà happy. Bẹ́ẹ̀ obìnrin tí wọn ò bá fi lọ́kàn balẹ̀, obìnrin tí wọn ò bá fi ní ọkàn balẹ̀, obìnrin tó bá ń gbé lẹ́mìí sókè, obìnrin tí wọn ò bá fi lẹ́mìí balẹ̀, ẹ jọ̀ọ́ ẹ pè wọlé, kí ló yẹ kó ṣe? Obìnrin tí wọn ò dó, tí wọn ò fi lọ́kàn balẹ̀, tí wọ́n ń fún ní emotional problem, obìnrin tí ọkùnrin ń gbé àlè tó dẹ̀ fi wọ́n, tó ń bàtà emotionally. Mi ní kọkùnrin máa ń yàlè, ṣùgbọ́n mo máa ń tẹnu mọ́, ṣùgbọ́n pé o má jẹ́ kíyàwó ẹ̀ mọ̀, bọ́ tó ń jẹ́ kíyàwó ẹ̀ mọ̀, kò dìgbà tó bá gbé wálé. Nínú ìwà gan, ìyàwó máa mọ̀ pé ó lálè. Nínú ìṣe, nínú àìbá obìnrin sùn, àìsúnmọ́ obìnrin, láì jẹ́ pé ó lóyún, láì jẹ́ pé ó bímọ, láì jẹ́ pé ó ń tọ́mọ lọ́wọ́, ìyàwó máa mọ̀. Ẹ jọ̀ọ́, kí ni kí obìnrin yẹn ṣe tí ò bá lọ dókò ta? Ẹ jẹ́ fi gbogbo ẹnu sọ, kí ló yẹ kó ṣe? Irú obìnrin yẹn, kí ló yẹ kó ṣe? Ẹ advice mi, ẹ pè wọlé, +44 7404851234. Obìnrin tí ẹ ń fún ní ìbànújẹ́, tó ń sunkún láàárọ̀, sunkún lọ́sàn-án, sunkún lọ́sàn, obìnrin tí ò rí ayọ̀ láti àárọ̀ dalẹ́ rí, obìnrin tó ń dá gbọ́ bùkátà ọmọ tí ẹ̀ túmọ̀ fún, obìnrin, ẹ jọ̀ọ́, kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kóbìnrin yẹn ṣe? +44 7404851234. Ẹ má jẹ́ ń fẹnu mi sọ, mo ti fẹnu mi sọ ti ọkùnrin, but obìnrin tó jẹ́ wípé kókó inú ìgbéyàwó tó wà, inú ìbànújẹ́ ni, but àwọn òbí ẹ̀ ò fẹ́ jẹ́ kó lọ, àwọn ẹbí ẹ̀ ò fẹ́ jẹ́ kó lọ, society ò fẹ́ jẹ́ kó lọ, kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kóbìnrin yẹn ṣe? Nínú òtútù, ọkùnrin ò ní do. Nínú ooru, ọkùnrin ò ní do. Àwọn obìnrin, àwọn ọkùnrin dẹ̀ ń toast ẹ̀ níta, ó ń sọ no no, ó ń sọ no no. Àwọn ọkùnrin tó dẹ̀ wà ń tà yìí, wọ́n ń pest life ẹ̀ pé wọ́n fẹ́ bá wọ́n fẹ́ ask ẹ̀ out, wọ́n fẹ́ date ẹ̀. Ó ń sọ no no, but nítorí ọkùnrin tó ṣe ń sọ no no sínú nínú ilé yìí, ọkùnrin yẹn ń fi ìyà jẹ. Ọkùnrin yẹn ò mọ̀ fún pé ó ń sọ no no. Kí ló yẹ kó ṣe? Òun dẹ̀rẹ́ ló ti bímọ tó gbẹrẹrẹ lẹ̀ yìí. Kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kóbìnrin yẹn ṣe? Kò ready láti fi lé ọkọ lẹ̀, kò bínú pọ́kọ òun yàlè, ṣùgbọ́n kò bínú pé ó yàlè, o ò dẹ̀ tún fi lọ́kàn balẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ má dá dèmi nìkan, ẹ pè, ẹ bá mi pè kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí. Kí ló yẹ kóbìnrin yẹn ṣe? Obìnrin tẹ́ ẹ fi lọ́kàn balẹ̀, kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kó ṣe? Mú bọ̀ nà. Obìnrin tẹ́ ẹ fi lọ́kàn balẹ̀, kí ló yẹ kó ṣe? Divorce tẹ́ ẹ ń sọ yìí, ẹ má jẹ́ ká tanra wa, divorce ò kì í easy bẹ́ẹ̀. Divorce ò kì í easy bẹ́ẹ̀. Ẹ má tẹ̀ sọ̀rọ̀ divorce torí divorce ò kì í easy bẹ́ẹ̀ tó. Hello?
Hello.
Yeah.
Sister Yinka.
Yes.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Yes.
Ah, network yẹn bá ní gbọ́ yín.
Okay, kí ló yẹ? Divorce ò kí ń easy bẹ́ẹ̀ o. Ọkùnrin tá à ń sọ yìí o, kò fìyà jẹ obìnrin yìí o, ó ń tọ́jú àwọn ọmọ o, ṣùgbọ́n ó ń batter obìnrin yìí emotionally, but kò fìyà jẹ. But ó ń fún obìnrin yẹn wà nínú ilé, ó ń jẹ́ màmá yáàdì, kò fìyà jẹ. Kí ló yẹ kó ṣe? Ṣebí ẹni tẹ́ bá divorce kò ná o, ṣùgbọ́n ó ń batter emotionally, kí ló yẹ kó ṣe? Hello? Hello, mo ń gbọ́ yín.
Nǹkan tèmi fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni wípé most times gbogbo kìíní yìí máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó tó jẹ́ pé obìnrin ò lè lọ síta láti ṣe àgbèrè most nígbà tí ọkọ yẹn bá ń fìyà jẹ. But ẹ̀yin kàn jẹ́ ká mọ̀ wípé tọkùnrin bá ń fìyà jẹ̀yàn, àwọn nǹkan téèyàn lè ṣe, something like ṣàbáríkòlò ti wà ń ta. But even before kẹ́ ẹ tó jẹ́ káwọn èèyàn mọ̀, àwọn obìnrin kan wá ọgbọ́n dá sọ́rọ̀ ayé wọn. Wọn ò dẹ̀ ní jẹ́ kí ìta àwọn kan wà, àwọn aráàta ń gbọ́ sí i. But àwọn kan tún wà tó jẹ́ pé wọ́n máa máa fara da ìyà yẹn títí tí ọlọ́jọ́ máa fi dé. Tèmi ò dẹ̀ fẹ́ kí obìnrin máa ṣe, tèmi ò dẹ̀ gbà níyànjú fún wọn láti máa ṣe.
Ẹ ṣé. God bless you. Nǹkan tẹ́ sọ yẹn, obìnrin, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Orí burúkú ni ìyáálé ọkọ máa ń fara dà ní. Ah, ó mọ nǹkan tí ojú ìyá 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 ẹ ti rí kó tó jẹ́ ìyá alágbájá. Orí burúkú ni, wàá kọ̀ kú, wàá kú tú ẹ̀, wàá kúkú gífà. Kò sí ọkùnrin mọ bó ṣe ń fi ẹran. Bọ́kùnrin bá lòun mọ bó ṣe ń fi ẹran sẹ́nu kó parẹ́, ìwọ náà mọ bó ṣe ń fi eku sí ẹnu kó parẹ́. You don't have to go on my ṣàbàríkòlò. Má jẹ́ kéèyàn kọ́kọ́ wàásù ìgbésí ayé, ìwàásù Dáníẹ́lì nínú wo kìnìún fún ẹ. Ìyáálé ọkọ máa ń faradà ni, ó faradà ni. Kọkùnrin dẹ̀ máa batter emotionally, kó dẹ̀ máa faradà á. Kọkùnrin má bá ẹ tọ́jú ọmọ, ó ń tọ́jú ọmọ, ó ń tọ́jú ẹ. Má rò bíyá kẹ́ ẹ tọ́jú ọmọ, kẹ́ ẹ fúnyàn lówó, kẹ́ ẹ fún everybody. Ẹ lè fóbìnrin lówó, ṣùgbọ́n kẹ́ máa fìtìná tiẹ̀ emotionally. Divorce ò kì í ṣe sick bẹ́ẹ̀. Kẹ́ kó sì dànù, kẹ́ shut up. Divorce ò easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Divorce ò easy bẹ́ẹ̀. Obìnrin mélòó, obìnrin tó bímọ mẹ́rin, tí ọkùnrin dẹ̀ ń san school fees àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, tó ní iṣẹ́, tó ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé Coca-Cola ló ń tà àti pure water àti ice block, tó dẹ̀ jẹ́ wípé the only thing tó lack nínú ayé ẹ̀ òun ni emotional problem, tó bá divorce, Elmoshood Abiodun, ṣé wọ́n ló fẹ́ gbà sílé ló máa máa tọ́? Ṣẹ́yìn lẹ máa máa tọ́? Divorce ò kí ń easy bẹ́ẹ̀. Lẹ́nu kẹ́ ẹ bá àwọn ọkùnrin yín sọ̀rọ̀, kán mọ bó ṣe ń treat ọkọ wọn, treat ìyàwó wọn. Divorce ò kí ń easy bẹ́ẹ̀ yẹn. Society gan ò ní jẹ́ kó divorce. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ igan ẹ̀ ní jẹ́ kóbìnrin yẹn divorce. Hello? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí gan, ẹ̀ ní jẹ́ kóbìnrin yẹn, ẹ̀ ní jẹ́ kó divorce. Àwọn ará àdúgbò, àwọn ará ilé gan, wọ́n máa rí pé, ah ah, níbo ló ń lọ ládùúrú bó ṣe ń tọ́jú ẹ̀ yìí, ẹni tó ń tọ́jú ọmọ? Ṣé obìnrin tí ò lè dá gbé bùkátà ó máa divorce? Ẹ pẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ, wẹ́rẹ́ lọmọdé ń bímọ. Yorùbá ò ní fún ẹ ní kọ́ọ̀pù gàrí kan, wọ́n á dẹ̀ máa sọ fún ẹ pé wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ. Kọ́ọ̀pù gàrí kan, tó bá máa ra aṣọ ọmọ wá fún ẹ gan, aṣọ mẹ́ta ₦500 náà máa rà fún ẹ. Wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ ló dẹ̀ máa máa gbọ́. Wọn ò dẹ̀ ní fún ẹ ní kọ́ọ̀pù gàrí kan. Wọ́n á push ẹ. The best is to divorce him and leave him. Kí lẹ máa ṣe fún obìnrin tó ti wà nílé ọkọ for 15, 20 years, 15, 20 years, tọkùnrin wa bẹ̀rẹ̀ sí ní yàwọ́, tó ń bá tẹ̀ emotionally, tẹ́ni kó divorce? Gbogbo wàhálà, gbogbo ìgbésí ayé ẹ̀ tó ti put sínú marriage, kó divorce kó lọ bẹ́ẹ̀. Àní ẹ̀ gbádùn, ẹ sick, ẹ sick. Àwọn tó sọ bẹ́ẹ̀ sick. Obìnrin tó ti wà nínú ọkọ for 20 years, tí ọkùnrin ò dẹ̀ fún, tọkùnrin wá bẹ̀rẹ̀ sí ní fún ní wàhálà, tó ti bí gbogbo ọmọ, tó ti bírú, tó jẹ́ pé gbogbo owó tó yẹ kó dá fi ṣe oríire, ó ti fi sínú marriage, ó ti bá ọkùnrin ṣe kíní marriage, everything. Ẹ wá ní pé kó lọ divorce. Ṣó easy láti divorce ni? Ó máa lọ wá mú gbálẹ́gbẹ̀ẹ́ ní kẹrọ kẹ lọ jókòó. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ mo sọ fún yín yẹn. Ṣó easy láti divorce ni? Ṣó easy láti divorce ni? Obìnrin tó ti put in, tó bá divorce, 20 years of hard work, Tó ti put sínú marriage, kó wá lọ divorce, kí obìnrin ọkùnrin á wá lọ fẹ́ ọmọ kékeré kan, á wá máa jẹ èrè tí iṣẹ́ tí òun ti ṣe lẹ̀ for 20 good years. Ẹ wá ní kó divorce. Ah ah. Kó wá gbogbo wàhálà tó ti fi sínú marriage ẹ̀, kó kúrò, kó divorce, kí ọmọ kan wá wá, ọmọ 25 years kan wá wá, kó wá máa jẹ wàhálà yẹn nítorí pé ẹ fẹ́ kó divorce. You must be joking. You must be joking. Ó máa máa ó máa òun náà máa máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ní títí ọpọlọ ọkùnrin yẹn máa fi reset. Tọpọlọ yẹn ò bá dẹ̀ reset, títí àwọn ọmọ àwọn méjèèjì máa fi dàgbà tó máa fi ṣíwọ́ okó, ó máa máa chop and clean out ní. Ẹ má tanra yín. Títí àwọn ọmọ méjèèjì máa fi tó máa fi ṣíwọ́ okó, tí ọkùnrin máa ṣíwọ́ òbò, tọkùnrin obìnrin náà máa ṣíwọ́ okó, wọ́n jọ máa máa ṣàbàrí kò lu ara wọn ni. Hello? Divorce kí ni? Hello? Ṣó easy bẹ́ẹ̀ yẹn ni? Ẹni tó ti put in gbogbo ìgbésí ayé ẹ̀ sínú marriage, tó ti tó yẹ pé marriage of 20 years, tọkùnrin bẹ̀rẹ̀ sí ní fìtìnà tiẹ̀, tó ti gbé gbogbo ìgbésí ayé ẹ̀ sínú marriage, tó jẹ́ gbogbo nǹkan tó yẹ kán fún, ó ti fi sínú marriage, gbogbo pension and everything, so a ti fi sínú marriage, a wá divorce. Marriage ò kí, divorce ò kí ń favour obìnrin. Ọkùnrin ní divorce ló máa ń favour. Divorce ò ń favour obìnrin. Ẹ má jẹ́ ká tanra wa, ọkùnrin ló máa ń favour. A wá lọ gbé o, níbo lobìnrin yẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Gbogbo nǹkan tó ní láyé ó ti fi sínú marriage yẹn. A wá lọ gbé obìnrin kan wá láti ilẹ̀, a wá gbé sínú ẹ̀, a máa jẹ ọlá yẹn. Wàhálà ìtàláì wàhálà yẹn, ìrònú yẹn ló máa pa obìnrin yẹn. Obìnrin yẹn ò lè last, ó máa pàpà kú ni. Akọ ní stroke. Hello? Ah, àwọn tó sọ̀rọ̀ sókè gan mi tí gbọ́ wọn. A kọ́kọ́ ní stroke. After tó bá ní stroke, a ṣẹ̀ṣẹ̀ wá díẹ̀díẹ̀ lobìnrin yẹn máa máa kú, torí kíní yẹn ò ní kúrò lọ́pọlọ ẹ̀. Á wo gbogbo sleepless night, á wo gbogbo stress tó ti go through nínú life láti make kí ìgbésí kí marriage òun lè work. Á wá wò ó pé gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe, òun ló ń bọ́lẹ̀ lọ́wọ́ òun yìí. Ìrònú yẹn ló máa pa ọkùnrin obìnrin yẹn. Ìwọ ọkùnrin tó bá jáwọ́, obìnrin á máa chop and clean out lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ má expect divorce. Marriage, obìnrin tó bá lọ divorce after 20 years, you can divorce on a condition. Bóyá àwọn under these conditions ó lè divorce: bóyá ọkùnrin yẹn ò wúlò, bóyá orí owó ẹ̀yìn, kò ní property kankan tó lè fall back tó bá tiẹ̀ kú, àbí tó bá lọ, ò need anything láti lose, kò wúlò fún àwọn ọmọ, kò wúlò fúnra ẹ, fún ẹ, ó dẹ̀ ń nà ẹ.
Hello.
Ẹ lọ, ẹ gbóhùn sókè.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah.
Ẹ kú ètò.
Yeah.
Ṣé ẹ ń gbọ́ báyìí?
Mo ń gbọ́ o. Bóyá obìnrin yẹn, bóyá ọkùnrin yẹn, obìnrin lè divorce on these conditions: tọkùnrin yẹn ò bá wúlò, tí kò ní nǹkan kan tó fi sílẹ̀ mọ́ táwọn ọmọ ẹ̀ lè jẹ́, táwọn ọmọ ẹ̀ lè tó lè jogún bá, tí ọkùnrin yẹn ò wúlò, tí ò tọ́jú ọmọ, tí ò tọ́jú ilé, tó dẹ̀ jẹ́ wípé ó dẹ̀ wò wípé ìgbà tó wà lọ́dọ̀ ẹ̀ gan kò sí nǹkan kan tó yàtọ̀, kò sí nǹkan tó stand láti lose. Bẹ́ẹ̀ ọkùnrin tó ní pé ó ní estate tọmọ ẹ̀ lè jogún bá, tó ń bẹ sanwó school, tó yẹ pé gbogbo ẹ bẹ̀rẹ̀ from the sky, ẹjọ́ ṣe gbogbo kíní, ẹjọ́ kó gbogbo ẹ̀ lọ ni. Tó o bá divorce, ìwọ obìnrin yẹn, ó ti ṣí eré o, ó ti ya wèrè. O ò ní divorce, o ò ní divorce. Tó o bá divorce, ìwọ ló lose. Tó o bá divorce, ìwọ ló lose. You can only divorce tí obìnrin yẹn, tọkùnrin ayé ọkùnrin yẹn ti bàjẹ́, tí ò ní anything tó fẹ́ lose. Bẹ́ẹ̀ ó wojú ilẹ̀, ó dàbí kí Fọlá ẹ Ṣadé ọkọ ya nísìnyí kó lóun fẹ́ divorce bàbá. Níbo ló ń lọ? Wọ́n bọ́ ṣe máa máa ṣe kẹ̀kẹ̀kẹ́, bọ́jọ́ ṣe máa máa ṣe kẹ̀kẹ̀kẹ́ nìyẹn tí bàbá yẹn fi máa darúgbó darúgbó dàgbàgbàgbà tó máa páyín. Bọ́n ṣe máa jọ bára wọn, bọ́n ṣe máa gbogbo yín ti mọ̀ wípé ẹ wo age bàbá, ẹ wo age ìyàwó, kó wá lóun fẹ́ divorce. Divorce kí ni? Kò ní divorce. Wọn bá máa fi gbígba lórí nígbà tí ó gọ̀. Divorce, níbo ló ti fẹ́ divorce? Àbí kéèyàn fẹ́ru Tinubu àbó fẹ́ru Ọ̀tẹ́dọ́lá kan ní nítorí pé ó ṣe kinní kan ó divorce? Divorce níbo? Kò ní divorce.
A máa mọ bó ṣe máa fẹ́ ẹran sẹ́nu tó máa parẹ́ ni. Divorce, níbo ló fẹ́ divorce? O ò ní divorce o. Mo mọ̀ wípé it is very hard to say. Yes, I know, I know it's very hard to say, but it's the truth. Obìnrin tó bá ti dé stage yẹn pọ̀ lọ́kùnrin, tó dẹ̀ wojú ilẹ̀ torí pé ọkùnrin yìí ó rí nǹkan fílẹ̀, sùúrù tó lọ́jẹ́ ni ò lè divorce. Tó bá kọ iwájú sí ẹ kó o ta. Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tó dáwọn wèrè kan tó ń mọ òtítọ́ tí òtítọ́ ò dẹ̀ ní sọ dòmìnira. Tó bá kọjú sí ẹ kó o ta, bó bá kẹ̀yìn sí ẹ kó o ta, bó bá kù wọ nìkan kó o tèrò ara ẹ pa. Divorce ò kì í favour ọkùnrin. Tó bá ní nǹkan tó fẹ́ fi kẹ́wọ́ torí pé ọkùnrin yẹn kò láforí, kò lálùbáríkà, kò lárí ẹ ẹ kò mọ nǹkan kan, you understand, o lè divorce ẹ. Tọkùnrin ayé ẹ bá ti bàjẹ́, tí ò lọ́jọ́ iwájú, tí ò lọ́jọ́ ọ̀la, o lè divorce ẹ. Bẹ́ẹ̀ ọkùnrin tó jẹ́ wípé o mọ̀ wípé, ah, divorce ẹ, tó mọ̀ pé tó bá divorce, divorce bíi ti báwo? Ó dẹ̀ mọ̀ pé ìlú wa, tó bá divorce, tó bá pa Amẹ́ríkà ni, tó bá divorce nsìn, irú Kanye West àti kíní kan sí, wọ́n máa kó gbogbo àwọn property wọn á kó fóbìnrin. Bẹ́ẹ̀ tó bá divorce ní Naija, you on your own. Wo ìró ẹ̀ àti bùbá ẹ̀ nìkan ló máa mú jáde. Ó jẹ́ ya gba cam, kó lọ wá ọ̀rọ̀, kó wá bó ṣe máa heal pain yẹn, bó ṣe máa sort out. Èmi kọ́ ni mo máa sọ fún yín, mathematics ni mo ń sọ o. Bó ṣe máa sort out emotional problem ẹ, sort out emotional problem ẹ, kò dẹ̀ mọ̀ pé jíjókòó tó jókòó yẹn o, jókòó ti property ni tẹ́jọ build. Bẹ́ẹ̀ ni, kò mọ̀ pé jíjókòó tó jókòó yẹn o, jókòó ti owó tó ti ná sínú marriage yẹn ni. Kò mọ̀ pé jíjókòó tó jókòó yẹn o, jókòó torí pé o ò fẹ́ jẹ́ kí àwọn ọmọ ẹ kó pasán. Tó bá ní mo jókòó torí àwọn ọmọ mi, torí nǹkan tó máa kan àwọn ọmọ ẹ tí bàbá bá kú ni. Bó bá dẹ̀ jẹ́wọ́ náà ló kọ́kọ́ kú, o ti secure àyè fún àwọn ọmọ ẹ nínú ibẹ̀ yẹn. Gbogbo wàhálà tó ṣe, gbogbo owó tó ná, gbogbo stress and everything kò ní lọ lófo. Bọ̀ wípé o ya wèrè títí, o ti pé 20 years in marriage, o ti put in bed, ẹ ti jọ kó ọrọ̀ jọ, o wá ní pẹ́pẹ́sẹ́ kan o fẹ́ divorce. Ah, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe o. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ owó ẹ o. O ò ní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ o. O ò ní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ o. Àwọn ọmọ kékeré tí wọn ò tó ti ṣiṣẹ́ lọ́rùn tó rò pé bóyá àwọn fẹ́ wá gbowó láyé, wọn ò ní gba èrè iṣẹ́ tí wọ́n ṣe é lẹ̀ o. Má divorce o. Wàá wọ́rọ̀ kan fi ṣàdáni o. Kódà kí o kú, ọkọ ẹ kú, kó má lè ṣiṣẹ́ mọ́ láéláé, tó dẹ̀ mọ̀ kó dẹ̀ wojú ilẹ̀, má divorce o. Má divorce. Ẹni tó bá fẹ́ pè, you can call on +44 7404851234. Àwọn kan sọ pé èyà èyà ó ti gbà á nìyẹn, ẹ má bínú. Anyway, iléeṣẹ́ Danabix, ilẹ̀ wọn Joy Court and Garden, Joy Court and Garden, ó ti wà ní títà ní 550, tó wà lẹ́gbẹ̀ẹ́ Ikúdàísí University, Kọ́ládàísí University. Ó dẹ̀ wà opposite Bethel American International School ní Ìbàdàn Expressway ní Ọ̀yọ́ State ní Ìbàdàn. So ẹni tó bá fẹ́, ẹ pè mí sí orí +44 7404851234, +44 7404851234. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ṣàbáríkòrò tẹ́ ti sọ fún mi privately tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ try láti pè mí láti rán mi létí. And then ní orí shabarikolo.com, you need to familiarize yourself well with that thing so that wàá lè mọ bó ṣe máa play around. Ẹ upload picture yín, ẹ fi picture yín sí private. Ẹ má gbàgbé, ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ gba ilé ayé lọ́wọ́ yín o. Tó bá kọjú wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ̀ pa. Ìwọ obìnrin, kó tó consider divorce, kọ́kọ́ rò wípé o ò ní nǹkan kan láti lose.
Bóyá ọkùnrin yẹn ò ní láárí, kò ní nǹkan kan tó fẹ́ gbà, wàá wò pé o sì lè rẹ́ lòmíì. Bẹ̀tẹ̀ ọkùnrin bá ti ní àwọn nǹkan kan nílẹ̀, má kàn sí divorce kan ní option ẹ o. Wàá máa bọ́ ọkùnrin yẹn ni o. Tó bá wá ń bọ́, wàá wá tèrò ara ẹ̀ pa. Hello?
Hello?
Hello, yeah.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ètò. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jọ, nǹkan tí èmi fẹ́ kẹ́ wá ṣe pẹ̀lú ètò ìṣàbáríkò lọ. Mo fẹ́ jẹ́ kó ṣe pé àwọn obìnrin tẹ ní ẹkún ní sí láti mọ register tí àwọn èèyàn kan ń táwọn ọkùnrin kan ń lo àǹfààní wọn láti máa jalè site yẹn. Ní ìbá ní pé kẹ́ ẹ jẹ́ kí ó jẹ́ facial verification fún àwọn obìnrin.
No, mi ò ṣe free mọ́. Mi ò ṣe free mọ́. Obìnrin tó bá, mi ò ṣe free mọ́.
Fún obìnrin. Mo pẹ́ náà ṣe free Fáwọn ọkùnrin lo
Mi ì ṣe mọ́. Mi ò ṣe mọ́. A ti ṣe, mi ì ṣe mọ́. Mo ti stop ẹ̀. Ṣàbàríkò ló obìnrin tó bá fẹ́ ṣe ṣàbàrí, obìnrin tó bá mọ̀ wípé òun find ara òun nínú emotional problem. Hello?
Hello, aunty.
Tó bá fẹ́ ṣe ṣàbàríkòrò is your best bet. Tó yẹ pé ó wà secretive, yes.
Hello, aunty.
Mo ń gba yín.
Hello, ma.
À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Yes, ma. Ẹ láti Maryland la ti ń sọ̀rọ̀.
Okay.
Ṣe rí gbogbo kìíní yẹn bá ìgbà sọ̀rọ̀ ní bọ́ sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́.
Yeah, kò sí any perfect relationship kankan nílé ayé yìí, but everybody ló ní tiẹ̀ lára. Ṣó ti yé yín? So when it comes to divorce, with me as a person, I don't want to, I'm not ready for a marriage.
You are not ready for marriage.
I'm not ready For marriage. You get what I'm saying?
You are not ready for marriage.
I'm not ready for marriage.
Kí ló dé? How old?
I'm not ready for marriage because of the way some ladies are these days. It's not because of money. You get what I'm saying?
Yeah, but it takes two to tango. Bọ́kùnrin bóbìnrin ṣe ní lọ́wọ́ náà lọkùnrin ṣe ní lọ́wọ́. It takes two to tango. Bóbìnrin ṣe ní lọ́wọ́ lọkùnrin ṣe ní lọ́wọ́ náà. Ọkùnrin náà ní lọ́wọ́.
Gbogbo aládé lọ́wọ́. Mi ò bá yín jiyàn. Mi ò bá yín jiyàn.
As far as I'm concerned, marriage is a scam. Ẹ má jẹ́ ká tanra wa.
Ojú mi ti rí tó láyé mi tó mi ò kí fẹ́ tọkọ mi kí fẹ́ sọ̀tọ̀ pa marriage mọ́.
Mo lanu ẹ̀ sílẹ̀ lẹ́nu. Scam
Muslim lèmi o, lẹ́ẹ̀dẹ̀ lọ́lọ́run wí ni mo máa fi ń ṣe. Tí bá rí pé wọ́n bá tèmi mo máa jókòó sí Ṣùgbọ́n tí wọ́n bá tèmi mo máa lọ́ lè ní.
Bẹ́ẹ̀ ni o.
Kábàárà lọ́wọ́ ní akalkadà.
Bẹ́ẹ̀ ni. N tí mo fẹ́ kó rí nìyẹn. Why tó ṣe jẹ́ pé tí ìwà obìnrin ò bá ìwà ọkùnrin ìwà obìnrin ò bá bá ọkùnrin mu, ọkùnrin lè move out? Why tí ò ṣe lè wà applicable sóbìnrin? Why tí ò ṣe lè wà applicable sóbìnrin? No, why tí ò ṣe, hello, why tí ò ṣe lè wà applicable sóbìnrin? Kí ló dé tóbìnrin ò lè move out tí ìwà ọkùnrin ò bá bá tóbìnrin mu? Why tó ṣe rí bẹ́ẹ̀?
Everybody ló níwà tiẹ̀ lọ́wọ́ o, àwọn ọkùnrin náà ní tiwa lọ́wọ́ o.
Ẹ wo the same thing.
Báwọn ọkùnrin ṣe ní lọ́wọ́ lobìnrin ní lọ́wọ́.
Agreed. The same thing tó ń ṣe mí sìn, mo ní confidence àti effrontery láti lè sọ wípé yẹ ọkùnrin lè bọ́ta bọ́. Kí ló dé tí mi ò lè ní ìgboyà láti sọ pé kóbìnrin bọ́ta? Kí ló dé tí society wa rí bẹ́ẹ̀, tó jẹ́ pé obìnrin ló máa lè jìyà, obìnrin á máa jìyà, wọ́n máa ní kó ní sùúrù, wọ́n á ní etí wo ló ń gbọ́ póbìnrin ló ń dókò ta? Ṣùgbọ́n ọkùnrin máa lè ṣe, ọkùnrin á tún dúró, á tún ṣe, wọ́n á ní kó bẹ̀yàwó ẹ̀, á bẹ̀yàwó ẹ̀. Ẹ jẹ́ ká ní free hand. Bóyá tá a bá tiẹ̀ ní free hand, tá a bá free, bóyá.
Mi ò ní fẹ́ illegally, mi ò ní fẹ́ legally. If you wanna go, you go. It's left to you. But I will always try as much as I can as a man láti take care obìnrin so that mi ní ìbànújẹ́. Ṣé ń gbọ́ mi, àǹtí?
Mo ń gbọ́.
Mi ò ní ìbànújẹ́, so that mi ò ní ìbànújẹ́, so that tóun náà bá jókòó jọkọ̀ á rò pé, ah, ọ̀gbẹ́ni yóò bà mí ló jẹ́ náà, kí lóun tún wá kiri, gbogbo nǹkan máa fi tẹ́ lọ́rùn. Mi ò dẹ̀ ní ṣe lè ṣe lè ṣe lè máa jókòó tóun nìkan. Ṣùgbọ́n mi ò ready láti sọ pé ó yá, mo fẹ́ gbé ẹ lọ́kọ̀ tàbí kí lọ́ọ́ ṣe marriage kankan fún ẹ. Mo ready láti ṣe gbogbo ẹ̀tọ́ lórí àwọn ẹbí ẹ̀ fún gbogbo nǹkan tó jẹ́ kó jẹ́ pé ó lórí ẹ̀ máa ṣe é. Ṣùgbọ́n pé kí wá fẹ́ ní pé kí wá ní ẹ ń gbé lọ́pọ̀ àfẹ́lẹ̀ tọwọ́ bọ̀, I will never do that, never.
Ẹ bò, mo ń béèrè lọ́wọ́ yín pé kí ló dé tó jẹ́ pé àṣẹ tí ọkùnrin ní Bí ọkùnrin ṣe lè free láti sọ pé, "Ah, wá mo kí ni mi máa lè para mi, mo ya bọ́ síta, mo máa lọ rọ́mọ ẹlẹ́mìí." Kí ló dé tóbìnrin ò lè free bẹ́ẹ̀? Kí ló dé? Kí ni a ṣe? Kí ni obìnrin ṣe? Kí ló dé tá a lè free bẹ́ẹ̀? Why tó lọ́dọ̀ tèmi o, wọ́n free bẹ́ẹ̀ o.
Ní àforítì.
Ẹ́?
Àwọn obìnrin tó wà táǹsì ò láforítì.
Bóyá àwọn obìnrin tẹ̀ ń come across.
Àwọn obìnrin tó wà táǹsì ò láforítì, wọn ò lè faradà ìyà kankan. Tó bá ti rí pé bọ́ lọ́wọ́ ọkùnrin, wọn fẹ́ fi ẹlẹ́ pẹ̀lú wàhálà ẹ̀ ní. You are on your own. They don't fucking want to know how you're feeling. You get my point?
Hmm. Hmm.
So that is why tẹ́mi kò ṣe ready láti máa fi obìnrin kankan ní chance kó máa take advantage lèmi lórí. You will never take advantage of me. That's me. No matter how much I care about you, I'm going to care about my child.
Kò ṣe gbogbo obìnrin.
I'm going to care about you, but you don't fucking want to know how I'm living. Àǹtí mi ò ń ṣe ń ṣòlè ń bìbà yìí, mo ń ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́ gbowó ni mí, mi ò dẹ̀ ń ṣòlè. Àìmọye obìnrin tó wà Nàìjíríà tó wò pé yes, òun wá ọkùnrin gidi, gbogbo wọn wọn ready láti fẹ́ ọkọ olówó lọ ń wá kiri. You get my point?
Bẹ́ẹ̀ni.
Olówó ló ń wá kiri, ẹni tó máa jókòó tí jẹ́ pé o pẹ̀lú sọ tó ti zẹ̀ síbẹ̀, òun ló ń wá kiri. Àwọn gangan lọ́kọ ìsàzú fún ohun tó bá ti zẹ̀ kan tó bá ti zẹ̀ ló ń wá.
Ẹ nǹkan tó mo fi pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti sacrifice fún ọkùnrin. Ṣẹ́rí kínní ó pé sọ́nà méjì, but my own ni wípé we all deserve to be happy. Kò sí ẹnì kankan tó ń láti jẹ́ ẹrú ẹnìkan. Tí obìnrin bá sọ pé orí òun yí, ó ń gbé ọkùnrin lẹ́mìí gbóná, mú ìwé ẹ̀ báyìí. Ọkùnrin ó wà nínú, obìnrin yẹn wà nínú ilé ẹ o, wá bá èmi Olúyinká. Honestly, wò ó rèé. Èèyàn ò lè mọ̀ mí kó ní pain. Tí obìnrin bá tọkùnrin bá sọ pé orí, obìnrin bá sọ pé orí òun yí inú ilé, mú ìwé ẹ̀ báyìí kó fà á ya lọ́kùn ẹ̀, kó jẹ́ kó wà níbẹ̀ bí ìyá yard. Ṣó ti yé ẹ? Jẹ́ kó wà níbẹ̀ bí ìyá yard, kó dẹ̀ mọ̀ wípé ẹni tó ń tẹ̀lé ó wà níbòmíì. Tọkùnrin náà bá ní ẹ̀dẹ̀ ní pé òun máa pa ẹ́, kọkùnrin tó pa ẹ́ kí o tó ṣe rí pé mo sọ pé kọkùnrin fa ìwé yẹn ya. Ṣó ẹ torí pé ńgbà míì obìnrin, ọkùnrin ò kí ń sábà ní nǹkan tó máa lose, pé obìnrin máa ń ní nǹkan tó máa lose. Pé tọkùnrin bá ṣe bẹ́ẹ̀ fóbìnrin, má fàwé ya o. Kó tó fàwé ya, kọ́kọ́ ṣe assessment yẹ, kó evaluate nǹkan tí ọkùnrin yẹn ní nílẹ̀. Tó bá ti evaluate nǹkan tí ọkùnrin yẹn nílẹ̀ ló máa determine action tó máa take. Tó bá rí pé marriage yẹn ti pẹ́, ọkùnrin yìí ó dẹ̀ ti put in best ẹ, owó nǹkan kan ti jọ ṣe nǹkan, ọgbọ́n ni kò fi ya ìwé ẹ̀ o. Má ya ìwé ẹ̀ gbùrù, má bàa fa wàhálà. Ìwọ ló mọ̀, ó mọ̀ pé kò sífẹ̀ẹ́ mọ́, ẹ̀kọ́ jọ ń wà ní. But ẹni tó mọ̀ wípé dídúró síbẹ̀ ó máa fọ́dẹ̀ rí ẹ padà sẹ́yìn ni, wàá o lè tètè fa ìwé ẹ̀ ya, kó lè tètè mọ bó ṣe máa bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀. But kó tó fa ìwé ẹ̀ ọkùnrin ya, kọ́kọ́ wo nǹkan tó ti put in sínú marriage yẹn o. Kọ́kọ́ wo nǹkan tó jẹ́ wípé o máa fílẹ̀ tí obìnrin míì máa wá gàba lé. Kọ́kọ́ wò ó. Tó bá jẹ́ ìlú òyìnbó ni, wọ́n á ní kí wọ́n ta property kí wọ́n pín. But ní Nàìjíríà, wọn ò kí ń ta property. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Lòmíì ló máa wá gbaṣẹ́ owó ẹ̀. Hello, hello.
Ìyá ẹ kú ètò.
Hello.
Hello, ma.
Hello, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma. Mo fẹ́ dá sí program ni ma.
À ń gbọ́.
Mà kí ni kí ẹ̀wọ̀n mo ti pè yín lọ́jọ́ kan tẹ kọ́ ti fún mi pé ẹni tí second wife ẹ̀tẹ̀ fẹ́ gbọ́. Bí mo wà, second wife ni mo jẹ́ nínú ilé ọkọ mi. Ìyáálé mi dà tó dẹ̀ lọ kó ọmọ méjì sílẹ̀. Ìgbà tí mo dé, mo kó àwọn ọmọ yẹn mọ́ ti tèmi. Mo fi wọ́n ṣe ọmọ. Ìgbà tọ́kọ mi rí pé mo ti ń take responsibility lórí ẹ̀, kọ́ nídìí slippers, kọ́ nídìí anything, mi ni màá ṣe. Tọkọ mi bá ti fi ₦2,000 owó oúnjẹ sílẹ̀ pé dáná ńlá láti Monday títí di week yẹn pẹ̀lú àwọn ọmọ tí ò ṣe tèmi, òun kò sí nǹkan kan. Ìgbà tó rí pé mo ti take responsibility lórí àwọn ọmọ yẹn, wá di pé ó máa wá ṣeré lọ, ó lè má wálé fọjọ́ 3, kó sọ pé òun lọ sí pẹ̀lú ọ̀rẹ́ òun kan.
So gbogbo kíní yẹn.
Irú sí yín báyìí sí mo ti wá.
Mo ń gbọ́, mo ń gbọ́ ẹ.
Irú sí yín báyìí sí mo wá ṣe tó jẹ́ pé ìgbà tó tẹ̀ wá yá gan níbi tọ́kọ mi yan àlèdè, tó bá dé inú ilé, ó máa dídì máa pè báyìí ni. Á dídì máa pe àwọn àlè ẹ̀ níṣejú mi ni.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Irú ọkùnrin yẹn.
Ọjọ́ kan ni mo ká ọkọ mi tó ń sọ fún ẹnìkan pé wò, ìwọ gangan ni mo fẹ́ bọ̀. Ìgbà tí mọ́mí ẹ ti nítorí àwọn ọmọ tí mo ti bí, o ò lè fẹ́ mi, àmọ́ sì yìí mo dẹ̀ ti léèyàn tó ń take care wọn. Ibùdó gan èmi àtẹ́sìn a lè tuntun tuntun máa jáde ọjọ́ 3, ọjọ́ 4. Mo ti ní responsibility èèyàn kan lé, jẹ́ kó bá mi take responsibility àwọn ọmọ yẹn.
Mo fẹ́ béèrè.
Ibi tó tún wọ́n ti dé díẹ̀ tó tún yàn lálẹ́ yẹ̀yẹ́ tún máa pè wá, tún jọ gbéra wọn sórí Facebook. Síbẹ̀ ẹ bá tún ṣe birthday, á tún post bẹ́ẹ̀ pé "The love of my life." Èmi dẹ̀ wà nílé tí mo fẹ́ ṣètọ́jú àwọn ọmọ tí ò ṣọmọ mi.
Mo fẹ́ béèrè, máa gbọ́. Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ọkùnrin yìí, kí làwọn nǹkan tó ní tó dá ẹ dúró síbẹ̀? Kí làwọn nǹkan tó ní tó wò pé tó bá dá páwúlé ni o, ó láwọn nǹkan tó dá ẹ dúró tó fi ń bá a tọ́jú àwọn ọmọ tó bí síbòmí? Kí làwọn tó dẹ̀ tún fìyà jẹ? Kí làwọn nǹkan tó ní?
Kò sí kankan tí mo lè sọ pé ó ń dá mi dúró nínú ilé ẹ̀ pé bóyá pé mo fẹ́ lọ, wípé mo ń sọ kiri pé báyà pé wípé ẹnu bíi mẹ́ta tó ní mò ń sọ̀rọ̀ níṣẹ́ ló dìdí fi mí lẹ́ẹ̀lẹ́ láti bí August ń sìn ló ti lọ. Mi kò sí kankan.
Ẹ àní kí Ó rẹ́ ní bẹ́ẹ̀ sùn.
Náà ni ó
Wòós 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 wòós, wo bí, wòós, wo bí. Ṣé ọkùnrin yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kí làwọn nǹkan tó ní? Kí ni ẹ̀, kí ló ń ṣe? Ẹ̀tọ́ ẹ̀ wo ló ń ṣe lé ẹ lórí?
Kò sí kan tó nítorí ilé mi rent gan la wà, ilé mi rent gan la wà báyìí.
Tí wọ́n bá máa gbọ́, ó dẹ̀ ti lọ láti August. Tó bá fi ẹran sẹ́nu, báwo náà ṣe máa ń jẹ́?
Àtọ́gọ́sì yẹn báyìí ló ti kúrò lé. ló ti kúrò lé wípé ó jàjà wálé nínú oṣù tó lọ yìí.
Máa gbọ́.
Níṣẹ́ ló tún di bí wàá jẹ́ pé wọ́n á bùgà lé. Ó lì àwọn Gẹ́sì tó ń pè báyìí ní níṣẹ́jú mi nínú yàrá lálẹ́, ó lì àwọn Gẹ́sì tó ń pè.
Ó dáa, jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ̀, kí ni wọ́n tó bá jẹ́ bó ṣe rí rèé o, kí ni wọ́n wá fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn? Irú èèyàn báyìí, kí lẹ máa advice ẹ̀? Ẹ máa ní kó má dókò mi. Ìkà ni yín tẹ́ bá sọ bẹ́ẹ̀. Ó ní òun ò ríyàn dóhun láti August. Ọkùnrin dẹ̀ ń wá, ó dẹ̀ ń lọ, ó kó àwọn ọmọ míì tó bí síbòmí, ó kó sí lọ́dọ̀ ẹlòmíì. Lè ní ṣé kó wá jóúnjẹ ni, oúnjẹ ni. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé oúnjẹ ni, ẹni kó má dókò mi. Ìkà ni yín, ìkà. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, tẹ́ bá ní pé irú eléyìí kó má cheat, ìkà ni yín. Téèyàn kọ́kọ́ bá sọ bẹ́ẹ̀, ìkà ni yín. Ara àwọn mọ̀nàfìkì òyìnbó gan, òyìnbó gan ò ní sọ pé kó má cheat. Ara àwọn mọ̀nàfìkì tí àwa Yorùbá, àwọn èèyàn dúdú ní, òun nìyẹn. Èmi yàtọ̀ sí àwọn èèyàn dúdú. Èèyàn dúdú ni mí, ṣùgbọ́n ìwà inú mi yàtọ̀. Mi ò kí ń tọra mi, mi ò ń parọ́. Ṣe máa ní kó má kérú eléyìí má dókò mi, ẹni kẹlòmíì má do? Irọ́ ni, kò ní dó ta ni. Hello?
Hello.
Hello jàre, ìyá mi.
Hello.
Hello, hello.
Hello.
Hello, mo ń gbọ́.
Àǹtí Yinka.
Yeah.
Lórí question tẹ́ bèrè tẹ́lẹ̀ pé kí ni kóbìnrin ṣe tọkọ bá fìyà ń jẹ. Ṣẹ́rí problem yẹn ti wà láti ayé àtijọ́, àwọn ìyá wa ayé àtijọ́ yẹn, àwọn ló kọ́kọ́ kọ̀ sẹ̀.
A sí láyé àtijọ́ máa yé sí la
Gbogbo wọn náà dẹ̀ mọ ká fẹran sẹ́nu, ká pa á mọ́. Tẹ bá wo àwọn ọmọ táwọn ìyá ayé àtijọ́ yẹn bí, ọmọ àlè ló pọ̀ jù fún wọn. Bọ́n wọn ò ní sọ, wọ́n lálè mọ́kọ wọn, wọ́n ò ní sọ, kò sẹ́ni tó máa mọ̀. Mo ní kí n contribute.
Ok, kí ni kó ṣe? Tẹ bá ní kó lọ, ọmọ ló fẹ́ káwọn ọmọ lọ. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, Ayinko, ẹ káàsán mà.
Ìyá mi. Mo ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes ma.
Ilé àtọ̀nà ẹ̀yin náà ní dàrú.
Àmín.
Ṣé rí lady tó pè yẹn, kò sọ̀rọ̀ ń bẹ yẹn, kó fàwé wèrè ya ẹni tí ò yọwó.
Kó fàyà dànù jàre.
Tó bá yá máà tó pè yẹn, ẹbí ní question kan, mo fẹ́ kó dáhùn, kó dáhùn question yẹn. Ẹ ní pé kí ni right tí ọkùnrin ní tí obìnrin náà ní?
Kò dáhùn, kò dáhùn.
Kò dáhùn.
Kò dáhùn.
Mo fẹ́ gbọ́ respond lẹ́nu ẹ̀. Àwọn èèyàn tí mo send kíní sí, wọ́n fẹ́ gbọ́ respond lẹ́nu ẹ̀. Right wo lọkùnrin ní tí obìnrin ò ní? Kò dáhùn náà. Irú àwọn ọkùnrin báyìí nísìnyí, àwọn aláta iṣẹ́ tí ò lówó lọ́wọ́ yẹn ló máa fa ìwé ìwèrè ya jàre. Kò nídìí wọ́n máa lọ ń kọyàn. Ṣé nítorí ò bá pé, ẹni torí ò bá pé lọ́ máa ń kọ́? Ẹni torí ẹ̀ bá pé, wọn kì í kọ́.
Sister. Sister mi, Irú kí lẹ fẹ́ obìnrin tí wọ́n ń batter emotionally, tó dẹ̀ ti pé 20 years nílé ọkọ, tó ti put in gbogbo ìgbésí ayé ẹ̀ sínú ilé ọkọ, tó dẹ̀ pé ọkọ yẹn ń bá tọ́jú àwọn ọmọ, tí àwọn ọmọ yẹn ń ṣe dáadáa, tọkọ yẹn dẹ̀ ń fìtìnà tiẹ̀ emotionally?
Mo ń gbọ́ yín.
Financially ó wà okay. Àwọn míì wà tẹ́ pé wọ́n wà okay financially, but emotionally they are not okay. Kí ló yẹ kóbìnrin yẹn ṣe?
Bẹ́ẹ̀. Ah, irú èèyàn bẹ́ẹ̀, ẹ wo, kò lọ́bẹ̀ ọkàn o. Ah, mo débi tí máa kú sí ni màá yára máa gbádùn ara mi ń ta. Ṣé ẹ rí ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀, Àǹtí Yínká o? Tí èèyàn ò bá ẹni tí ò bá àwọn obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, èmi ò lè blame wọn. Máa sọ reason fún yín. Reason ni pé ẹni tí mọ́là máa ní ogun yìí ṣó òun ti lò ó dáa. Ẹni tí ò bá ní experience, bitter experience rẹ̀ rí nínú ìgbéyàwó, ó máa máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ ni. Tó bá rí obìnrin míì tó lọ yàlè àbórí níbi tí ò ṣe, á máa ṣẹnu because kò ní experience yẹn. Kíní ò tí ì ṣe é rí. Tó bá ṣe é rí, tó bá èmi tí mo bá yín sọ̀rọ̀, mo wà frustrated, but I will not say anything. Tó bá ṣe èèyàn tí ò lálè, tí ò tún ní happy home, kò tí ẹni yóò tí ì sínú ṣù yẹn ni. But tó bá wá rí bẹ́ẹ̀ tó làgbójúlé, o kò lè fàwé ya. Tá a bá fẹnu sẹ́nu, a máa wà tì ní ìyálàyà wọn. Kò sí right tọkùnrin ní. Ara ń ta àwọn ọkùnrin, ara máa ta yín pa ni. Ọkọ mi náà ń wo program yín, ara máa torí mo ti send kíní sí, ó máa rí, ara máa ta yín pa ni. Tí ò bá ti kí ẹ̀ fóbìnrin tó ń fìyà jẹ, tó máa treat ẹ̀, tó bá pè é, obìnrin á máa pè é. Mo máa àwọn obìnrin tó máa sọ pé gbà tóun ò ya wèrè, òun ṣe máa pọkùnrin. Wọ́n á pè é lẹ́ẹ̀mejì mẹ́ta, wàá máa tàn ní wọn dáhùn. Obìnrin á dẹ̀ máa sunkún lẹ́gbẹ̀ẹ́ pa ó ti pẹ́ ò dẹ̀ fọ́kàn mi, mo ní ìdí ẹ̀, ṣó lẹ́lòmíì ló ń pè ẹ́? Wà ẹ̀ wá sọ pé ó ń kọ́ wọn, báwo lọ ṣe ń kọ́ wọn? Ẹni tó ti ní kàánú tẹ́lẹ̀ ló ń kọ́, ó kàn ń wú ẹ̀ ni, ó sì máa ṣe kà yẹn fún ẹ. Ní obìnrin, ọkùnrin tí ò bá ti gbádùn, ọmọ àfàwé ẹ̀yà ni ọmọ àfà. Obìnrin ń pè ẹ́, ẹ̀tọ́ ẹ ní láti dà lóhùn. Wọ́n máa pè, wọ́n máa ṣakọ, wọ́n máa fobìnrin lé ẹni tó bímọ fún ẹ, wọ́n máa fi ṣakọ nítorí pé o mọ̀ pé kò lẹ́lòmíì, iṣẹ́ ò jẹ́ kó ráyè. Á máa dóko ń ta tó bá yá, ọkùnrin dẹ̀ ń pè nà. Ọmọ àtò pè tán yẹn kí lédi ẹ̀ kò dáhùn. Kí ni right tọkùnrin ní? Obìnrin gidi wà tó dẹ̀ ń ṣolóṣì, tóun náà wà òkè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ máa sọ pé ní Nàìjíríà o, wípé àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ pé olówó jára abroad lọ. Yes, èmi mo fi dá yín lójú bó ṣe rí nìyẹn, confam. Obìnrin wà tó wà hard working. Likewise myself, I'm very hard working. Ibi iṣẹ́ mi mo wẹ̀ mi, mo kọ́ gbogbo iṣẹ́ mi, ilé iṣẹ́ mi. Then mo mọ nǹkan tí mo go through nínú ìgbéyàwó mi, mi ò ráyè. Ibẹ̀ ni mo sùn 3 days, mo dẹ̀ ń wà lé, mo dẹ̀ mọ nǹkan tí mo go. Kí ni right tóbìnrin ní tọkùnrin ò ní? Àbí kí ni right tọkùnrin ní gan tóbìnrin ò ní? Tẹ̀wọ́n á máa treat wọn. Ẹ máa sọ ṣé gbogbo obìnrin wà ní wèrè ni? Kò sẹ́ ẹ̀kọ́ anybody. Àìmọ̀ obìnrin tó ti já síta kẹ́ tó bẹ̀rẹ̀ program yín tó ń gbọ́ tẹ́lẹ̀ ni wọ́n ń gbọ́ náà.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni wípé ẹ wá ẹ sọ pé mo kọ́ wọn. Ọkùnrin tí ò bá ti gbádùn, tẹ bá ti wo ẹ̀yìn báyìí, tẹ òótọ́ ni mo sọ fún yín. Ọkùnrin tó bá ti ń treat yín bí ẹranko, ẹ gbọ́ mi o, ọkùnrin tó bá ti ń treat yín bí ẹranko, tó dẹ̀ jẹ́ wípé kò lówó lọ́wọ́, kò fún yín lóko, kò fún yín láyọ̀, kò bá yín tọ́jú ọmọ, ó ń fìtìná tí ẹ̀mí yín, tẹ́ ẹ bá ti wo ẹ̀yìn báyìí, ṣe ni kẹ́ mú ìwé ẹ̀ báyìí, kẹ́ fà ya straight, ẹ fàyè ẹ̀ ya, ẹ fàwé ẹ̀yẹ, má fún ní second, ẹ fàwé ẹ̀yà, ẹ má wẹ̀yìn, ẹ fàwé ẹ̀yà báyìí ni.
Ó yé mi.
Ṣùgbọ́n ọkùnrin tí ó bá jẹ́ wípé ó ń bá yín tọ́jú ọmọ, ó ti ní property tó dáa tó jẹ́ pé àwọn ọmọ yín máa fall back sí, tẹ̀dẹ̀ tí pé ó ti ń súnmọ́ dọ́jú alẹ́, ẹ ti mọ̀ pé ọkùnrin ló máa ń kọ́kọ́ kú, ó ti ń dàgbà, ẹ ti mọ̀ pé days ẹ wà numbered. Ẹ bá ti ẹ̀yin ẹ ṣáà make sure pé days ẹ wà. Ẹ jẹ́ mo láti jókòó dáadáa kí n sọ̀rọ̀ yìí, torí mo pọ́n máa ṣépè fún mi, so mi ò mind.
Yes o, yes o, yes o, ẹ máa gbọ́ ẹ̀yin ọkùnrin. Yes o, mo sáyìn sí.
Mo mọ̀ pọ́n máa ṣépè fún mi. Ọkùnrin tí ò bá ti fi yín lọ́kàn balẹ̀, ṣùgbọ́n tó ní owó lọ́wọ́, definitely ọkùnrin máa ń sábà ju ìyàwó ẹ̀ lọ, tó ní owó lọ́wọ́, tó ń ṣe déédéé, tó ń bá yín tọ́jú àwọn ọmọ yín, ṣùgbọ́n tó ń batter yín emotionally, tẹ̀dẹ̀ ti put in best yín sínú marriage yẹn, tẹ̀tí náwó, tẹ̀tí nára, tó dẹ̀ ní property tẹ̀mọ̀ fáwọn ọmọ yín máa fall back sí, ẹ má tètè fàwé ẹ̀yà.
Ẹ máa kẹ́ títí títí tó máa kò ní pẹ́ tó máa lọ. Irú ọkùnrin yẹn, obìnrin ò kí ń nífẹ̀ẹ́ mọ́. Ẹ máa kẹ́ títí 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 títí, ẹ máa kẹ́ dọjú ogbó, òun ló máa kọ́kọ́ kú. Ẹ fílẹ̀, ẹ máa tì í lọ gẹ́gẹ́gẹ́gẹ́ tí tó máa fi lọ́lé ló lọ tàràrà. Ẹ má fàwé ẹ̀yà o. Bẹ́ẹ̀ bá fàwé ẹ̀yà, ẹ̀yin lẹ máa lose, torí ẹ ti put in sí marriage yẹn. Ó dẹ̀ ní property táwọn ọmọ yín máa fall back sí. Ẹ kàn máa, ẹ ṣáà máa bá, ẹ máa tẹ, ẹ dẹ̀ máa, ẹ mọ nǹkan tẹ máa ṣe, ẹ mọ bí ẹ ṣe máa fi ẹran sẹ́nu tá máa parẹ́ mọ́ yín lẹ́nu. Ẹ má fàwé ẹ̀yà, ẹ filẹ̀, ẹ máa tì í gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Irú àwọn ọkùnrin, irú obìnrin bẹ́ẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, àwọn ẹran bí ẹran ọlọ́ràá tó máa tètè jẹ́ kó máa sanra ti heart ti heart, àwọn ẹran tó lọ́ràá nínú dáadáa ni kẹ́ máa fún jẹ. Àwọn jollof rice tẹ́ ti fi epo tó tí epo ẹ̀ ṣe ṣìnkìn ní kẹ́ kò fún yín láyọ̀ ni. Ẹ má pa, ẹ má ṣèkà fún, ẹ má kó kúrò nínú ilé ẹ̀, ẹ má kó kúrò nínú ilé ẹ̀, torí pé ẹ ti náwó, ẹ ti nára, ó dẹ̀ ní nǹkan tí ẹ máa fall back ní tó bá lọ tán. Bẹ́ẹ̀ tètè ṣẹ́rí àwọn oúnjẹ ọlọ́ràá, àwọn oúnjẹ tó dùn tó dùn, àwọn oúnjẹ tó dùn, àwọn tètè fún yàn diabetes, àwọn oúnjẹ ọlọ́ràá lọ́ràá, ẹ ṣáà máa fún jẹ, torí ó ń pa ẹ̀yin emotionally, ó ń pa yín sára, ṣùgbọ́n ẹ lè kúrò nínú ilé ẹ̀. Ẹ má fún poison jẹ. Kò sẹ́ni tẹ́ máa fún ní ṣàkì, tẹ́ fún lẹ́dọ̀, tẹ́ fún ẹran tó lọ́ràá tó máa ní poison ní poison kọ́. Àwọn ẹran tó lọ́ràá ni kẹ́ máa fún. Kẹ́ bá bẹ́ẹ̀ ni pé kẹ́ ṣe ṣu, kẹ́ bu ṣúgà sí kó lè dùn dáadáa. Àwọn oúnjẹ tó dùn tó dùn, àwọn oúnjẹ tó máa pa okó.
Ẹ fílẹ̀, máa lọ gẹ́gẹ́gẹ́gẹ́ tí tó máa lọ lọ tààràrà.
Hello.
Ẹ máa ẹ̀yà o.
Torí ọkùnrin tó bá ń fúnyàn ní emotional problem, kò ní kéèyàn má kú, kò ní kéèyàn má kú. Ẹ má filẹ̀ o, ẹ má tètè fàwé ẹ̀yà. Ẹ ṣáà máa, ẹ máa yanjú ara yín lẹ́yìn, kẹ́dẹ̀ máa fún láwọn ẹran ọlọ́ràá jẹ. Hello. Ẹ máa fún láwọn ẹran ọlọ́ràá jẹ. That's what is unfair. Hello, yes.
Ara ẹ káàsán, àǹtí Nka.
Ẹ káàsán, ẹ jọ kí ló.
Ẹ jọ, obìnrin tí ọkùnrin bẹ̀ kó tó bá sùn, ṣé ìyẹn ṣé ó dáa?
A sọ pé ó dáa. Gbogbo ẹ̀ náà láti sọ lẹ́nìí, gbogbo ẹ̀ láti sọ lẹ́nìí. A sọ pé ó dáa, kò sí nǹkan tó dáa ń bẹ̀, but àwọn obìnrin kan.
Téèyàn bá wà, tóbìnrin bá wà tó bá ń fún ọkùnrin ní ọjọ́ tó máa bá sùn, ṣó dáa?
A sọ pé ó dáa, mi ò ní ó dáa, ṣùgbọ́n ẹ wá gbọ́ lórí question tẹ béèrè lọ́wọ́ mi yẹn nísìn. Irọ́, màá dáhùn question yìí, uncle. Lórí question tẹ béèrè lọ́wọ́ mi yìí, mèmí àti yín mọ̀ wípé tí obìnrin bá ń ṣerú ẹ̀, ẹ lè tẹ bá nẹsẹ̀ síta, ṣe mọ̀ pé kò sẹ́ni tó máa blame yín.
Ẹ̀hẹ́, àǹtí Yinka, tóbìnrin bá dẹ̀ tún sọ fún yín pé o fẹ́ bá sùn, tó wá ń sọ fún ẹ pé
Ẹ máa pa fóònù mọ́ yín lẹ́nu o, máa pa fóònù mọ́ yín lẹ́nu, máa pa fóònù mọ́ yín lẹ́nu.
Obìnrin míì tó sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni lọ́wọ́ obìnrin míì, ṣé obìnrin yẹn ṣó dáa láti fi ṣe ìyàwó?
Máa pa fóònù mọ́ yín lẹ́nu. Ẹ má joyè rédíò asọ̀rọ̀ má gbèsè. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, the same thing lẹ ṣì ń repeat. Mo dẹ̀ sọ fún yín pé kò dáa, so ẹ gbọ́ tèmi náà. Ẹ̀hẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn kò dáa kóbìnrin ṣe, àmọ́ ṣe mọ̀ wípé tọkùnrin bá tẹsẹ̀ síta lórí eléyìí tó bá lọ dókó ń ta, dóbò ń ta, ṣe mọ̀ pé kò ṣe anybody máa blame ọkùnrin yẹn?
Àtọ̀.
Ok, tó bá wá jẹ́ the other way round, tóbìnrin yẹn wá tẹsẹ̀ síta, ìjó yẹ kẹ́nì kọ́kọ́ blame ẹ̀?
Ẹ but òun ló ń deny ọkùnrin yẹn nílé. Kí ló dé tó ṣe wá túbọ̀ dẹ́ náà?
Eléyìí o, ẹ fẹ́, ẹ kì í fẹ́ Ẹ fẹ́ face reality, ẹ ń fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Hello?
Ẹ rí bó ṣe ń yí mi. Ó dáhùn tọkùnrin, kó dáhùn tóbìnrin ṣe ẹ náà dì náà kìrín nílé. Hello.
Hello.
Mo ń gbọ́ yín. À ń bèrè ẹ, mo ti bèrè question lọ́wọ́ yín, ẹ ti bá mi sọ, mo yín yẹ kó dáa. Now, tó bá jẹ́ obìnrin tó dáa, ẹni ẹ̀ òun ló dì náà ọkùnrin nínú ilé. Hello.
Hello ma.
Hello. Hello.
Kú ètò ìrìn tí mò ń
Ìlú àràbúlẹ̀ wà.
Kọjá nínú márèèjì nìyẹn kí n tó kúrò nínú prógrámù tẹ́ ń ṣe pátápátá. Ìgbà tí mo débi báyìí tí mo já àìsàn ayé wa ń bẹ̀ mí pé kí n padà tó bá
Wo.
Àǹtí mi ní márì mọ́ ọjọ́.
Àgbọ̀n nǹkan kan tẹ́ ẹ̀ ń sọ, àgbọ̀n nǹkan kan tẹ́ ẹ̀ ń sọ.
A gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ kàn ń sunkún ni, mi gbọ́ nǹkan tó ń sọ. Hello.
Hello.
Hello, yes.
Yes, ẹ kú ètò máa.
Ẹ kú ètò.
Ẹ kú ètò, àti ìta.
Ẹ à ń gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ kú ètò, ẹ kúrọ̀lẹ́.
Yes ma, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé ká sọ pé obìnrin ló ṣe irú ìwà báyẹn, wípé kí ni kí ọkùnrin náà ṣe?
Kí ni kóbìnrin
ṣe rí ìwòye tèmi, ká kí ni kóbìnrin náà ṣe? Ṣe rí ìjọ tí gbogbo wa bá tún mọ̀ pé kò right, why marriage ò kì í ṣe right choice ni. You might decide not to have any relationship, not to have a serious relationship. You might decide to just have a woman to catch a phone. But this our mentality in Africa, ó ti lead so many women, so many girls, ó ti lead wọn sí ikú òjijì, ó ti lead wọn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dáa, àrùn ọpọlọ, ìwàkiwà. Kò sí nǹkan tó bá dé bẹ̀. If you know your man is cheating on you and you can't cope with him, the best thing is to leave him alone, then you find your way.
Yeah, hello, let me take you up. Let me take you up from there.
Èmi máa sọ fún obìnrin Èmi máa sọ fún obìnrin pé
Ẹni sùúrù, let me take you. Hello, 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 hello. Let me take you up from there.
Hello?
Now, tí obìnrin ọkùnrin bá lọ cheat níta, àbí obìnrin ṣe pé kò dáa, ọkùnrin bọ́ síta, ọkùnrin ò ní fi marriage lẹ̀. Why tẹ̀sí máa ní kóbìnrin fi marriage lẹ̀? Bóyá ọkùnrin yẹn ń bá tọ́jú ọmọ, ọkùnrin yẹn ló nílé tó ń gbé, obìnrin yẹn ti put in best sínú marriage yẹn, but yet ọkùnrin yẹn ń bá tẹ̀ emotionally. Why tí ọkùnrin obìnrin ò ṣe free láti wá happiness elsewhere, kó dẹ̀ keep home ẹ̀? Why is it always that ọkùnrin ló lè wá happiness níbòmíì, obìnrin ò lè wá happiness níbòmíì? Why is it like that?
No. Ó depend o. Ó depend. Let me tell you something. If you know you want a situation like that, you will not go into any marriage. If you know you want a situation like
Kí là ń sọ? Please, àwọn ọ̀rọ̀ yìí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò make sense sí mi. So ẹni tó ń lọ sínú marriage, ó mọ̀ pé nǹkan tó máa lọ bá nínú marriage nìyẹn. Ṣe rí pé àfi tí obìnrin máa máa pa obìnrin máa máa jìyà láíláí ni, except we change this mentality of men's world. Obìnrin máa máa jìyà láíláí ni. Ẹ rí gbogbo nǹkan téèyàn ọkùnrin sọ sí pé wà selfish. Hello.
Hello, hello, ẹ̀ra ẹ káàsán. Ṣẹ́rí, mo fẹ́ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí, most àwọn ọkùnrin àti fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó fi mú ọkùnrin yẹn tó mọ̀ pé òun mọ̀ fẹ́ síta, pé òun fẹ́ máa ṣe ṣìnà ta, tí ò léyàwó ilé ẹ̀ kúrò lọ, àbí tí ò sọ pé let's divorce, pé òun fẹ́ ṣe nǹkan báyìí, pé òun fẹ́ fẹ́yàwó mi tẹ́ pé ó ṣe ṣìnà lẹ́yìn. So tó bá yẹ pé the other way round náà ló ṣẹlẹ̀ sí
Obìnrin náà máa lọ ṣe ṣìnà ẹ̀ ní. Ẹ fi Ọlọ́run lẹ́kọ̀ọ́ dájú, ẹ̀yin olórí burúkú. Obìnrin ní kó jìyà.
Kóun náà gba kámú ni, because kò ń ṣe dandan kí obìnrin yẹn kó fi ọkùnrin yẹn sílẹ̀ kóun náà tó lè take decision rẹ̀.
Ó máa gba kámú ni.
50-50 ní equal right ní gbogbo àjọ ní nílé ayé yìí. Táwọn ọkùnrin náà tábà ti lè ronú jinlẹ̀ ká tó ṣe nǹkan, so wọn àgbọ́dọ̀ máa sọ wípé kò yẹ kóbìnrin náà ṣe bẹ́ẹ̀. Nǹkan ẹ̀kọ́ tẹ́mi kàn rí sí nìyẹn.
God bless you.
Kò jù bẹ́ẹ̀.
Nǹkan tó ń ba yé àwọn nǹkan tẹ́ ṣe ń jẹ́ káwọn obìnrin máa kúkú gífà rèé, under the umbrella, under the pretense wípé ẹ ọkùnrin, obìnrin nǹkan ẹlẹgẹ́ ni, obìnrin ò gbúdọ̀ dókò mi, obìnrin ìyá ni, obìnrin kìíní kan ni. Òun lẹ fi ń pa àwọn obìnrin tó fi ń kú, tí mi fi ń kú ikú àìlọ́jọ́. Hello.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Mo fẹ́ dá sí ètò yìí yẹn ni o.
Mo ń gbọ́.
0 7.
Ó lè fi ń pa wọ́n. Obìnrin kan, obìnrin ò gbúdọ̀ ṣe, ọkùnrin nìkan ni. Ẹ kí Okó tó wà lábẹ́ òbò kan ló wà lábẹ́ obìnrin ni.
Hello ma. Hello ma.
Hello, private part ní méjèèjì kẹ́kọ̀ọ́ sì dànù.
Hello ma.
Hello.
Hello ma. Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ káàsán, àǹtí Yinka. Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ béèrè question kan, èmi ló ṣẹlẹ̀ sí o. Láti 2 years and 8 months nísìn. Mo dẹ̀ wá lé ọkọ, ọkọ mi kò lè bá mi sùn.
Ṣàbàríkò ló wà.
Kò lè bá mi sùn pé Okó ò ṣiṣẹ́ lọ́dọ̀ mi, But okó ẹ̀ ń ṣiṣẹ́ níta.
Ẹ lọ wó kò mí. Ẹ máa lọ wó kò mí ni. Ẹ máa lọ wó kò mí ni. Òbó tí yín náà ò ṣiṣẹ́ lọ́dọ̀ òbó tí yín á ṣiṣẹ́ ń ta. Ẹ máa lọ wó kò mí ni. How can you
Mo wá ń bẹ̀rù pé tí wàhálà bá dé, tó bá ní kí n ṣépè pé sọkùnrin ní ògùn orí mi, ṣé kò ní sí wàhálà òun lẹ̀rù fi ń bà mí.
Tó bá ti ní tó bá ti ní tó bá ti ní, hello, hello, tó bá ti ní kó o ṣépè, ìwọ ní kó ń kọ́kọ́ ṣépè, ṣóun ò gorí obìnrin mi?
13 years of marriage, mi cheat on him rí.
Ìwọ ní kóun náà ṣépè.
Ìwọ tó lè fi obìnrin sílẹ̀ for 2 years tí okó ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ ń ta.
2 years and 8 months, ó dẹ̀ ń ṣiṣẹ́ níta. Mo dẹ̀ ń sọ fún pé àlè gbogbo ibi tá à ń dé, wọ́n sọ fún pé ó lóbìnrin kan.
Àwọn wèrè kan ní kó fọkùnrin yẹn lẹ́sìn.
Later mo wá rí i pé ó ń gbé obìnrin yẹn because èmi wà ní UK, òun wà ní Nàìjíríà, bó ó máa ń wá lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, èmi náà máa ń lọ lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, bá ṣe jọ máa ń lọ, bá ṣe jọ máa ń bọ̀, nítorí iṣẹ́ àti iṣẹ́ ti tèmi. So mo wá sọ fún pé okay, tí ẹ lọ try kíní níta, tó bá ṣiṣẹ́ lọ́dọ̀ girlfriend ẹ̀, definitely ẹni tó wà nídìí ọ̀rọ̀ wa lélẹ̀. Gbogbo ibi tó ń dé, wọ́n wá parọ́ pé ara tèmi ló wà, tí nǹkan kan ò dẹ̀ ṣe mí. Òun dẹ̀ ń lọ, ó dẹ̀ lọ ó dẹ̀ lọ ń release níta.
Ebó ti lọ test. Ẹ ní sùúrù.
Ó dẹ̀ bọ̀ ó ń deny pé òun ò gbóbìnrin lọ, bò ní rí gbogbo pictures.
Ẹ ní sùúrù. Ẹ ṣe bó ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ńgbà míì wọ́n máa ní tí obìnrin ò bá tètè bímọ, wọ́n á ní kọkùnrin lọ test níta, kóbìnrin náà test níta, kọ́ ń wo ẹni tí ara ẹni tí kìíní ò sí.
So níṣẹ́ Mo ti bímọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. It is your call and it is your choice, but for me, obìnrin ò wà under any bondage wípé má ṣe. As far as I am concerned, kò sí ìdájọ́ bàbá lákùbà bẹ́ anybody lọ́wọ́ anybody. Ìwọ ọkùnrin tó bá ti lè torture obìnrin emotionally, kò sí ìdájọ́ obìnrin yẹn lọ́wọ́ ẹ̀.
Yes, ma'am.
Tóbìnrin yẹn bá lọ fa wo, tóbìnrin bá wà tortured emotionally, tó bá rí ọkùnrin tó kéré ẹsẹ̀ lásán tó gbé sí shoulder, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, mò ń rántí nǹkan kan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹkún dẹ̀ ń gbọ̀n mí. Tó bá rí èèyàn kan láti gbé sí shoulder tó wo pé, "No, I deserve to be happy," tó rí èèyàn tó gbé sí shoulder, ó máa gbàgbé gbogbo ìyá ẹ̀ ní. Ọkọ kò ní ọkọ wèrè wo tó ń tọ́ṣọ̀ obìnrin tó ń torture obìnrin.
Mo ti gbọ́ mà.
I'm not even talking about you, but it's your choice. Ọkọ tó ń torture obìnrin, òun torture obìnrin, ó wá ń sọ wípé Ọlọ́run kan sọ wípé obìnrin ọkàn ẹlẹgẹ́ ni, kò ní dá fún ẹlẹgẹ́ náà, kò ní dá fún ẹlẹgẹ́ náà, kò ní dá fún ẹlẹgẹ́ yẹn. Fi Ọlọ́run lè jẹ́ kó dájú ẹlẹgẹ́ yẹn ní ọ̀run tẹ́ bá ti kú, because if you die emotionally, tí kò jẹ́ pé ikú ẹ, àwọn ìyá tó ti látìgbà tí wọ́n ti bí ẹ, ẹ̀yin tẹ́ bá ti wà nílé ọkọ, tọkùnrin bá ti fẹ́ fún yín ní emotional problem, ẹ máa rántí pé tẹ́ ẹ bá kú àbí tí nǹkan kan ṣì bá ṣe yín, ẹ máa rántí wípé àwọn parent yín máa wà affected. Ẹ máa rántí àwọn tó ń love yín. Ẹ máa rántí ìyà tí àwọn òbí yín ti jẹ lórí yín láti raise yín dàgbà. Kẹ́ wá fi ayé yín sí ọwọ́ ọkùnrin kan láti ba ìgbésí ayé yín jẹ́, àbí kí ọkùnrin kan kó wà níbẹ̀ láti take life yín away from you. Kò worth ẹ̀. If you have a means of making yourself happy, go ahead and make yourself happy. Tí ọkùnrin bá ń fún ẹ ní emotional problem, tó bá bọ́ sọ́wọ́ ẹlòmíì, tó bá gbé orí ẹ sí àyà, tó pàtì ẹ̀yìn ẹ lásán báyìí, oorun tó máa sùn níjọ́ yẹn, wà àlá tó máa lá, wàá múròbé wà lágbede méjì ayé ọ̀run ni. Emotional problem ló ráyà láti pààyàn jù. Tó bá ní mental problem, the man will leave you and walk away and marry another woman. If you die, it will not stop your man from carrying on with his life. You are not supposed to die lọ́wọ́ nítorí anybody. How can you keep a woman for 2 years? Okó ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ ń ta. Ẹ wá ní, ẹ wá sọ wípé ẹ nǹkan ẹlẹgẹ́ kò ní dá fún ẹlẹgẹ́ yẹn, nǹkan ẹlẹgẹ́ yẹn ò ní ṣoríire. Nǹkan ẹlẹgẹ́ tẹ́ sọ yẹn kò ní ṣoríire, kò ní dá fún nǹkan ẹlẹgẹ́ yẹn. Àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ òṣì tí ẹ fi ń kó wa, tẹ fi ń ba yí obìnrin jẹ́, tẹ fi ń kó wọn lọ́bẹ̀ jẹ́, tẹ fi ń gbayọ̀ lọ́wọ́ obìnrin nìyẹn.
Hello.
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 Ẹ káàsán, ẹ kú ètò jàre.
Ẹ káàsán.
Àǹtí ìṣẹ́jẹ́ bá ń polówó ṣàǹbárí kòlò fún wọn dáadáa. Ó dà pé wọn ò tí ì rí gbọ́.
Nǹkan ẹlẹgẹ́ wo?
Ẹni tó bá ti, hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, ìyá mi.
Ẹni tí wọ́n bá ti fi okó dùn nínú ilé, kó máa bọ̀ ní ṣàǹbárí kòlò. Ẹni tí wọ́n bá fi òbò dùn nínú ilé, kó máa bọ̀ ní ṣàǹbárí kòlò. Shambarikolo.com has solution to all their problems. I'm a living witness from Shambarikolo. I can beat my chest àti ipa. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ sọ fún ẹ polówó àfọwọ́dà tí wọ́n sì sọjí, wọ́n sì gbọ́n pa ẹ̀.
Ẹ jẹ́ kó mọ̀ pé bá ń gbé sí wọn létí dáadáa, kó máa bọ̀ ní Ṣàǹbàrí kòlò.
Thank you.
Kò sí depression. Ẹni tó bá níṣòro nu wọn, kó gbàgbé ẹ̀. Àwọn náà ni ẹni tó bá gbàgbé tó náà wò mọ́ lò, kó máa gbé bọ̀ fẹ́ni tó mọ̀ lò. Bó bá dẹ̀ gbà tán, ó ṣoríire ni. Tí wọ́n bá gbà tán, ó ṣoríire ni. Ẹ wò ó, kó máa bọ̀ jàre, àwọn èèyàn kúnra wa.
Ẹ má tọra yín, ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ fi ọ̀rọ̀ tí yín sílẹ̀, because when you die, this man will continue pẹ̀lú life wọn. Kí ni àti okó àtòbò, private làwọn méjèèjì, private ni. Ìgbà míì gan, kò ń ṣe pé bí dídó lobìnrin need. Wàá bọ́ sọ́wọ́ obìnrin, ọkùnrin mi á treat obìnrin ẹ̀ bí goat nínú ilé. Wàá bọ́ sọ́wọ́ ọkùnrin mi, á dẹ̀ gbé ẹ sórí shoulder báyìí, ara ẹ̀ á dẹ̀ gbọ̀n gírírí, ara ẹ̀ á gbọ̀n gírírí. Ìfẹ́ yẹn á dàbẹ̀ ni pé wọ́n jí ìfẹ́ nínú ẹ, wọ́n jí sókè láti inú ẹ, ọ̀rọ̀ á fẹ́ máa jáde láti inú ẹ. O ò ní mọ nǹkan tó máa ṣe láti irun orí ẹ désàlẹ̀, gbogbo kìíní yẹn á rìn sí ẹ lára, nítorí pé wọ́n ti emotional stress ti wà lára ẹ. Àwa wí tán, wá ní nǹkan ẹlẹgẹ́ lobìnrin, nǹkan ẹlẹgẹ́, wọ́n máa ń tọ́jú nǹkan ẹlẹgẹ́ ni. Tí ọkùnrin bá ti kọ̀, tí ò bá ti treat ẹ bí ẹlẹgẹ́, wọ́rọ̀ kọ̀ kò fi ṣàdá, fi ẹran sẹ́nu kó parẹ́ lẹ́nu ẹ. Nǹkan kí nǹkan tó bá wù yín ni kẹ́ sọ fún mi. Ẹ bú mi, ẹ ṣá mi, ẹ ṣépè fún mi. Ẹ̀yin ọkùnrin gan, ẹ stop ìyàwó yín kó yé wo program mi. Ẹ̀yin ọkùnrin náà, ẹ lọ check ara yín wò, ẹ lọ check ara yín wò. Ẹ lọ check ara yín wò. Nǹkan ẹlẹgẹ́ lobìnrin, nǹkan ẹlẹgẹ́ lobìnrin. Tẹ́ ẹ bá ti obìnrin, ọkùnrin mi ò deserve obìnrin. You cannot treat a woman bí rubbish. 2 years, ẹ wá fẹ́ kémi advice ẹ. Ṣé irú èèyàn yẹn sì máa advice ẹ pé ẹ kó jókòó tọkọ ẹ, ẹ kó máa tọ́jú òbò ẹ di kinní tí mo dẹ̀ mọ̀ pé ọkọ ẹ dẹ̀ ń dó ìyáláyà òbò níta? Ah, ah, ẹ má ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ máa ń fi àwọn ọ̀rọ̀ òṣì kó wọ́n lọ́bẹ̀ jẹ, nǹkan ẹlẹgẹ́ obìnrin, ọkùnrin lè ṣe, obìnrin ò lè ṣe, ọkùnrin lè ṣe kíni, obìnrin ò lè ṣe kíni. Tó o bá ti tọ́jú obìnrin ẹ, kó lọ dókò míì. Tó o bá ti dó obìnrin ẹ, tó o bá ti ń bàtà obìnrin emotionally, tó bá ti rí èèyàn tó fún láyọ̀, just like ìwọ ọkùnrin, tó bá ti rí ẹni tó fún ẹ láyọ̀ ń ta pé o máa bọ́ta kóun náà ṣe. Hello.
Hello, ma.
Hello.
Sister Yinka.
Yes.
Asama.
Ẹ káàsán.
Ẹ dẹ̀ kú ètò ma.
Ẹ wo, kíkì yẹn ti pọ̀jù fẹ́mi. Hello.
Hello, ma, Àǹtí Yinka. Èmi ni mo pè yín pé 2 years and 8 months.
Yes, ìyá mi.
Ẹ wo picture mi.
Ah ah. Hey.
Thank you, ma. Bye, ma.
Wo, mo máa pè after show yẹn, mi gan ni màá bẹ́ẹ̀ wá yàn. O ò ní fọkọ ẹ lẹ̀. Orí ẹ̀yin ọkùnrin kan burú. O ò ní fọkọ lẹ̀. Kò sí ìbúra tó máa bú. Ẹ lè bú mi o. Kò ṣe gbogbo obìnrin náà làgbèrè máa ń wù ṣe, bọ ẹ ní báyé wọn jẹ́. Kò dẹ́ ṣe gbogbo obìnrin ló lè dá dúró. Wọ́n bá ti put in ìgbésí ayé wọn sínú marriage, ẹ̀ lè ní kí wọ́n dá dúró. Wọn ò ní dá dúró. Ẹ treat obìnrin yín dáadáa, ẹ treat obìnrin yín dáadáa. Ẹ mọ̀ pé mi náà ò ní gbà kọkùnrin má mo ní gbà fún yín fọkùnrin náà kọkùnrin kọ́ treat ọkùnrin ẹbí.
Sister Yinka.
Ẹ hello.
Ẹ kúrọ̀ lẹ́mọ̀. Ẹ dẹ̀ kú ètò mà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò program yìí ni.
Kíkì yẹn ti ń pọ̀ jù, ẹ gbóhùn sókè.
Hello.
Yes, à ń gbọ́.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok. Ṣé rí ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin olóbùkún ló pọ̀ nù ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Because ẹlòmíín wà yìí pé wọn ò ní tọ́jú obìnrin rárá. Tó bá jẹ́ pé òun tọ́jú obìnrin, obìnrin ò tẹ̀ ráyè lóun fẹ́ lọ sí ẹ̀sìn ìta. Bọ̀ ìwà tí ọkùnrin ń wù tó bad ló pọ̀ jù. So tó bá good tó dáa nínú ilé ẹ̀, tó ń ṣètò ẹ̀ bó ti yẹ kó ṣe, kódà kí wọ́n máa sọ fún ìyàwó ẹ̀ pé ọkọ ẹ̀ ó ń ṣe nǹkan míì níta, kò ní ever believe, torí pé kí n mú peace wá fún nínú ilé already. Kò ní wá wàhálà. Ṣùgbọ́n àwọn ọkùnrin
Ẹ ní tọ́jú ilé, wọn máa lọ ìta yìí náà máa ranjú wọn. Báwo ni obìnrin yẹn náà ṣe ní sọ pé òun náà fẹ́ yọjú síta? So nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọwọ́ ọkùnrin, mistake ti ń wá rẹpẹtẹ jù. Obìnrin, àwọn obìnrin dùn mú gan. Ibi tá a bá dẹ̀ control obìnrin lọ ló máa ń control. So àmọ́ obìnrin pet. Ọkùnrin bá ṣe nǹkan tí ò dáa gan, tóbìnrin yẹn bá gẹ̀, tó bá pet ẹ̀, ó máa forgive èèyàn ni. Bọ́ ọkùnrin, orí burúkú yẹn ó ti pọ̀ jù fún wa. Àní tọ́jú ilé, àní sẹ̀tọ̀ tó yẹ ká ṣe. Ọkùnrin ní ò mọ bó ti lè set ìyàwó ẹ̀ dáadáa tó máa satisfy. Báwo ni ẹ ò ṣe ní ranjú síta? So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn mà.
And again, nígbà tẹ́ bá tiẹ̀ wá ń complain ẹ ṣe ẹ ṣe gan.
Èmi ń gbádùn ètò yín o, mo dẹ̀ appreciate ìyàwó mi gan.
Ìgbà tẹ́ bá wá ń complain wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ máa hide, ókè tí obìnrin ò bá like láti dóko, tẹ́dẹ̀ tí ń dóko níta, tẹ́ tí ń dóbò níta, ó máa ní àwọn ibòmíì tí obìnrin yẹn dá sí. Just like ọkùnrin kan pè mí lénìí, ó ní obìnrin òun, ó ní kò mọ okó dó, ó ní ṣùgbọ́n ó máa ń bá òun kó jọ. Olóbìnrin tó yẹ kó tóun bá ní £200 báyìí, ó mọ bó ṣe máa bá òun manage £200 yẹn. Ó máa ní bòmíì tí wọ́n dá sí. Ẹ̀yin ò ṣe wo bòmíì tí wọ́n dá sí yẹn, kẹ́ fi fi wọ́n lọ́kàn balẹ̀. Tẹ́ bá tiẹ̀ ń ṣe níta, kẹ́ má jẹ́ kí wọ́n rí. But ìwọ obìnrin tí ọkùnrin bá ń pe àlè lójú ẹ̀, mo mọ, I can imagine nǹkan tó ṣe, bó ṣe máa feel. Ìwọ obìnrin tí ọkùnrin bá ń gbé àlè wálé lójú ẹ̀ tí ò dẹ̀ tọ́jú ẹ̀, ìwọ obìnrin tí ọkọ bá ń tọ́jú tó sọ ẹ́ dìyà ayáàdì tó pa ẹ́ tì, tá lè bá ń gbé lọ wá ọkùnrin míì níta kó fà á mọ́ra, kó wá sọ fún pé mi ì fẹ́ fọkọ mi lẹ̀, mi ì fẹ́ dalé mi rú o, torí pé mo ti put in sínú ilé mi, but mo fẹ́ kó máa ṣáàyàn mi, mo fẹ́ kó máa make me happy. Ṣé lórí ẹ̀yin ọkùnrin kan dàrú ni? Lọ wá lọ sórí ṣàbà, bó o bá lọ sórí ṣàbàríkòlò, lọ síbòmíì. Má jẹ́ kọkùnrin kan sọ ẹ́ di wèrè ọ̀sán gangan. Tóbìnrin ò bá, tọkùnrin ò bá ti make ẹ happy, tó ti ń bàtà emotionally, lọ wá ẹni tó máa fà mọ́ra tí wàá lè máa cry on his shoulders. Má jẹ́ kóbìnrin kan sọ ẹ́ di stand still. Say no. Wo ọkùnrin bá ṣe bí ó ní ẹ máa fàwí ẹ̀yà ni. Lọ wá ọkùnrin kan tó máa sunkún sí àyà ẹ̀, tá máa fọwọ́ rin orí ẹ̀. Tọkùnrin bá ti, tí ọkọ ẹ̀ bá ti fọwọ́ gbá ẹ lórí níta, àwọn á fọwọ́ rin orí ẹ̀. Míì ní kó fọkọ ẹ lẹ̀, torí pé báwọn náà ṣe ń ṣe nìyẹn. Society yìí, society tó tí wọ́n máa ń ba yí obìnrin jẹ́ ni. Society ẹ nǹkan ẹlẹgẹ́ ìsọnù, nǹkan ẹlẹgẹ́ orí burúkú, nǹkan ẹlẹgẹ́ tẹ fi ń jẹ́ káwọn obìnrin kúkú gífà tí wọn kì í fi ń jèrè ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Tó bá wù yín, ẹ bú mi, kò kàn mí. Ẹ mọ̀ pé òótọ́ ni mò ń sọ. So tí àwọn ọkùnrin bá wá nígbà tá a fẹ́ ṣe ṣàbàríkòlò, gbogbo ọkùnrin ń yọ̀. Tó bá dẹ̀ fẹ́ ṣe ṣàbàríkòlò, lọ ṣe ṣàbàríkòlò. Wo #ChopAndCleanMouth. Ṣùgbọ́n o, tó o bá lọ ṣe láì jẹ́ pọ́kùnrin ń fìyà jẹ ẹ́, láì jẹ́ pé wọ́n ń fi ẹ̀tọ́ ẹ̀ dùn ẹ́, tó jẹ́ pé ìranù ló wà lórí ẹ̀, ló wà lójú ẹ̀, ó ní bójú rere Ọlọ́run pàdé o. Gbogbo tó ti ń da nínú ayé á padà dìbàjẹ́ ni. But tán bá fún ẹ ní emotional problem, tí mo dẹ̀ mọ̀ wípé emotional problem lè sọ ẹ́ di wèrè, tí lè yẹ pé tó o bá ti ya wèrè, wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ. Mo ní ọkùnrin kan bẹ́ẹ̀ ni pé nítorí pé ó sọ fún mi wípé ìyàwó ní mental health problem, ó ní ò jẹ́ kí n bá wáyàwó. Ìyàwó ẹ̀ wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, ó dẹ̀ wá ń bá mi pé kí n bá òun wá ìyàwó. Nítorí ẹ̀mí ṣe bá wáyàwó. Ká ní kò sọ fún mi ní bóyá mi bá bá wa bẹ́ẹ̀. Mo wò ó pé ìyàwó ẹ̀ ti wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, kí ni nǹkan tó lè ṣe obìnrin yẹn? Life continues, ó fẹ́ máa continue life ẹ̀. Bẹ́ẹ̀ mo mọ̀ ọ́ mọ̀, mi ì bá wá obìnrin, mi ò bá wá obìnrin. Ìyàwó ẹ̀ wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ tó ló lárùn ọpọlọ. Kí ló sún débẹ̀? Arábìnrin, arákùnrin, say no to depression, say no to àrùn ọpọlọ. Chop and clean mouth. If that one makes you happy, chop clean mouth. Tó bá ti rí ọkùnrin tó ti ní pé kó o fòkò níṣó, chop clean mouth. Báwọn náà ṣe ń dó àlè tó máa wọlé, tínú wọn máa dùn, tó máa wọlé, tó máa ra cool, ìwọ náà chop clean mouth. Ó ti mọ̀ pé limited time tẹ́ bá ti wà nínú ilé nìkan nínú ẹ̀ máa bàjẹ́. Tó bá dé ta, chop clean mouth. Tí ọkùnrin bá ti, tó bá ti make ẹ unhappy, emotional problem, you cannot leave your home. You can't afford to leave your home after 20 years of marriage. You cannot. Chop clean mouth.
Hello.
Ṣé ẹ ṣì wà lórí ètò?
Mo ṣì wà lórí ètò.
Àwọn ọkùnrin gangan mo fẹ́ bá wí, àwọn ọkùnrin. Ọ̀pọ̀ àwọn ọkùnrin tí wọn kì í tọ́jú ìyàwó wọn yẹn, àwọn mo fẹ́ bá wí. Ṣé ẹ ń gbọ́ mi, sister?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́, mo ń gbọ́.
Hello?
Mo ń gbọ́ sẹ̀.
0 7 4.
Ṣé wọn ò gbọ́ mi dáadáa ni? Hello.
Hello, Yinka.
Yes, ìyá mi.
Hello.
Hello, mo ń gbọ́ yín o. Hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi. Kí ló dé tí kinní yìí kọ ṣé wọn? Hello.
Hello.
Yẹ, à ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín báyìí, ṣé ẹ ń gbọ́ mi báyìí sà?
Ẹ mo ń gbọ́.
Ṣé eré tọkùnrin bá ti wà tí ò bá ti tọ́jú ìyàwó ẹ̀, ìyàwó lẹ́tọ̀ọ́ láti lọ ṣe ṣìnà ń ta. Wàá fowó kẹ́yàwó, wàá fowó kẹ́, wàá fi everything kẹ́. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wọn. Ẹ má máa lọ dóbìnrin ta, ẹ wà dénú ilé ẹ̀ nílé ẹ.
Ojú ti là, chop and clean out.
Ṣé ẹ rí ẹ̀jẹ̀ kan náà lọ́jọ́ rán nínú vein wa? Òbò is private part, okó is private part.
Á dà fún yín o, private part làwọn méjèèjì, wọn dẹ̀ ní mítà.
Tó yẹ yín sísà, ọ̀rọ̀ tọ́lẹ̀ ń sọ, òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ, ẹni tí wàá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ kó má gbóòótọ́ ọ̀rọ̀, ó kù wọ́n, ó kù gbèsè ayé wọn, àwọn ló mọ̀.
Kò sí mítà. Wàláì, kò sí mítà. Okó tí yóò ń ka mítà.
Èpè tó wà kàn ṣẹ́ fún yín kò lè ṣẹ lórí yín.
Ẹ ṣé jàre, God bless you.
Ṣé ẹ̀ ń gbọ́? Èpè ò lè ṣẹ.
Unfortunately, oko tí yín ló kọ mo máa ń tètè gbó. Tẹ bá ti ń wọ 65, 60, àti rẹ̀ já yín bẹ́ẹ̀. Obìnrin, òbò wọn ò kí ń gbó. So òbò wọn, òbò obìnrin ní kìmí, òbò obìnrin lẹ́mìí, ó lẹ́mìí àti gba okó àjèjì ju okó ọkùnrin tó fẹ́ gba òbò àjèjì lọ. Chop and clean mouth. Ṣẹlẹ̀ burú ni. Chop and clean mouth. Kò sẹ́ni tó yẹ kó suffer, kò sẹ́ni tó yẹ kíyà jẹ. Chop and clean mouth. Òbò private part ní méjèèjì.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Yes ma, mo fẹ́ dá sí program tẹ́ ń ṣe ni ma.
Ẹ mò ń gbọ́ yín.
Yeah, nǹkan tí mo rò, my own opinion ni wípé àwọn ọkùnrin Nàìjíríà wọ́n ti enslave wa ní Nàìjíríà.
Ẹ fẹ́ enslave ara yín ni.
Reason nìyẹn tó fà á tí a máa fi ń jẹ wá púpọ̀.
Ẹ fẹ́ enslave ara yín ni.
Àwọn so called àfà, àwọn so called pastor wọ̀nyẹn, they are not helping matters in the sense that wọ́n máa máa preach nǹkan tó favour ọkùnrin because ọkùnrin làwọn náà. Wọn ò kí ń preach nǹkan tí ò favour ọkùnrin. Most of them, ẹ lè kọ́kọ́ máa ṣàlàyé fún ọkùnrin pé ẹ tọ́jú ìyàwó yín o, ẹ bá ìyàwó yín sùn dáadáa o, wọn ò ní sọ̀rọ̀ nípa yẹn. All they will be saying is kóbìnrin wà submissive fún ọkùnrin, just be submissive. Tọkùnrin bá fìyà jẹ, kó o jòkó sí, kò tọ́jú ẹ, kó o jòkó sínú ilé ńbẹ̀ yẹn náà. Àwọn obìnrin ló yẹ ká yára wa ní brain.
Chop and clean mouth, ẹ máa hashtag ẹ.
It's just like my life, my own experience in life. Ìgbà tí mo dẹ̀ realize tí mo mọ̀, mo tún wá wò pé okay, mo realize wípé àwọn àfáà àti àwọn pastor wa, they are not helping us at all. That's my opinion o. But obìnrin ló máa yára ẹ̀ ní brain. Tóbìnrin bá go through gbogbo àwọn nǹkan tí ò yẹ kó máa go through nínú ilé ọkọ, kò sẹ́ni tó lé o gbúdọ̀ kú sílé ọkùnrin yẹn.
Ẹ ṣé jàre.
You should not put yourself in that situation. Obìnrin ló ní life ẹ̀ láti live. Ká má jẹ́ kí anybody fi wá sí situation yẹn.
Tẹ́ ń ṣe gbogbo ilé ọkọ ló ṣe é filẹ̀ immediately. Chop and clean mouth. Ní ọkọ bá lórí òun, ọkùnrin kan lórí òun yìí, chop and clean mouth. Make yourself happy, make yourself comfortable. Tó bá dọ̀la kẹ́ ẹ bú mi, mi ò kí ẹ̀. Chop and clean mouth. Ẹ liberate ara yín. Àti àwọn obìnrin ti wà nínú ìgbèkùn jù, ìgbèkùn religion, ìgbèkùn àwọn preach wèrè.
Hello, Sáyínká.
Hello, ìyá mi.
Ṣé mo fẹ́ dá sétò yìí ni mà?
Ẹ mò ń gbọ́ yín.
Àwọn ọkùnrin tó sọ wípé ìyàwó àwọn ò jẹ́ káwọn bá wọn sùn ṣe gbogbo ẹ̀, ṣé wọn mọ̀ wípé wọn mọ̀ bóyá obìnrin yẹn ti wà emotional trauma, wọ́n ti ní emotional trauma lára abuse tó fi ṣe fóbìnrin yẹn? Obìnrin tẹ̀ múnú ẹ̀dùn, báwo lára ẹ̀ ṣe fẹ́ fi ṣe sí ọkùnrin?
The same nǹkan tó ṣẹlẹ̀ ni pé the same, ẹ má bínú, nǹkan tí ò yé ẹ̀yin ọkùnrin mi ni pé the same bí okó tí ń ṣe ń ṣiṣẹ́ ń ta, tẹ bá róbìnrin mi, Àwọn obìnrin yìí náà, tí wọ́n bá rọ́kùnrin mi, òbò wọn máa ṣiṣẹ́ ń ta. Ọlọ́run, bitter truth ni, truth tẹ́ fẹ́ gbọ́ ni, bọ̀ tó tọ́ ni. Ẹ lọ, kí ló dé tẹ́ ń flag mi? Kí ló dé tẹ́ ń flag mi? Kí mo ṣe tẹ́ ń flag mi? Ó ti dojú dó lẹ́ẹ̀mejì báyìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń gbé kọ́ yìí kí n máa lọ. Tó bá rókò míì, ó máa ń ògbó wọn náà ó máa ń peṣẹ́. Private party ló kó, private party lòbò, private ní méjèèjì, kò sí mítà lára méjèèjì. Bẹ́ẹ̀ bá ti tọ́jú ìyàwó yín, báwọn náà bá ti tọ́jú ìyàwó yín, ẹnu ẹ tán pinpin, ẹ chop, ẹ̀yin lè chop kẹ́tì ẹ̀ má clean him out. Bẹ́ẹ̀ bá ti tọ́jú wọn, wọ́n á chop, wọn ò ní clean him out. Ẹ má tanra yín, á ṣẹlẹ̀. Àwọn obìnrin a máa ẹ liberate ara yẹn. Má jẹ́ kéèyàn kọ́kọ́ fi ọ̀rọ̀ obìnrin ẹlẹ́gẹ́ orí burúkú kan kó yín ní bọ́tà jẹ. Bídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Àwọn okó kan wà tẹ́ ẹ máa dó tó máa fi yín lọ́kàn balẹ̀, tínú yín máa dùn. Ẹ bá wọnú ilé, bọ́ bá gbá yín létí gan, bẹ́ẹ̀ bá ti dó okó yẹn tán, ọkàn yín á ti wálẹ̀. Inú ilé, ẹ lè máa sunkún nínú ilé bọ̀ níta, nínú ilé bọ̀, tẹ́ bá dé ta, ẹ rẹ́rìn. Ire o. Ẹ má gbàgbé o, sabarikolo.com. Ó dàbọ̀.